Comedy, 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 comedy o, ẹ̀mí ta kìtì o. Omi ló mọ ibi ó ń gbọ́mọ lọ́wọ́ ẹ. Ẹ wá wọ́n bá kóró pé pẹ̀lú àwọn èèyàn yóò. Comedy ẹ̀mí ta kìtì o.
Ẹ má pè gàjí o. Wíwá tí mo wá bí ẹrù pé mo wá bá yín ṣeré ni. Kí ni gàjí kí lẹ̀ ń pè?
Sọ wá jà.
Mo gidi ni ìjà lèmi wá gbé bẹ́yìn. Kí lẹ gbé, kí lẹ gbé, kí lẹ gbé, kí lẹ gbé? Tàbá tún ṣe àmúlẹ̀ mo lè Kí ni?
Gàjí. Ọ̀fẹ́ bá mọ́tò jẹ́ ni.
Ilé ma.
Sẹ́yìn rẹ̀ wá ọkọ̀ ojú omi rí ni.
Ẹ ẹ fi lẹ èmi jẹ́ sẹ́lọ̀.
Ọ̀dà bá kọ́kọ́rọ́.
Ẹ gbà, ẹ gbà, ẹ gbà.
O fi kọ́kọ́rọ́ mi lọ́wọ́.
Tó bá jẹ́ kòbókò máa kòbó lórí ni. Wọ́n ń dì yín ni.
Kọ́kọ́rọ́ tó fún mi yìí, o tún fọkàn kọ́kọ́rọ́ ńlá yí ẹ. Tó o bá kọ́kọ́rọ́ lọ, kọ́kọ́rọ́ àgágodo ni.
Kò yẹ sílẹ̀.
Èmi mọ sọ bẹ́ẹ̀.
Ẹ kò wáyé, kò sí kankan. Ẹ wá gbọ́ mọ́tò tẹ̀ ń wò yìí. Mọ́tò yìí o.
Ọ̀rọ̀ àmọ́ ẹ̀ mọ́tò ìgbà nígbà ọlọ́pàá ìgbà pa ọ́.
Òkè bí ẹ́ńjìnì rẹ̀. Mọ́tò tẹ̀ ń wò yìí. Pé o tún fẹ́ kú òun bí pé mi ì tí ì rẹ̀ nìkan tó lè lò táyà fi ṣiṣẹ́ já.
Níbo?
Pé bá tún wá gbé owó bí onírin ló ń lọ.
Mọ́tò eléyìí.
Wọ́n lọ ṣàtà
Ní ọlọ́pàá. Tọ́ba ẹ̀dọ́ ní wọ́n lọ sáfíìsì ẹ̀.
Sáfíìsì kí náà lọ?
Èmi mọ sọ bẹ́ẹ̀ fún ọ.
Wọ́n máa tún pàtì ni.
Ní mọ́tò eléyìí.
Ọkàn gbé lọ jàǹkárá níjà yìí, èmi mo sọ bẹ́ẹ̀, mọ́tò eléyìí o kò ṣiṣẹ́ mọ́.
Gàjí.
Àfi tí o bá jẹ́ pé gàjí lẹ̀ ń wò wájú yín.
Ní ọ̀rẹ́ ìdí ọjà rẹ̀ padà.
Ọkùnrin mẹ́ta lẹ̀ ń wò yìí.
Ní ọ̀rẹ́ mọ́tò.
Ẹ mọ̀ ló tẹ̀mí ti wá.
Níbo ló ti wá?
Ìmẹ̀kọ́ ni.
Ìmẹ̀kọ́jọ́ òun ni.
Kò ń dẹrù.
Èkí wá ni.
Ẹ kàn máa wò ó ti.
Ẹ bẹ̀ gbàgbé lọ gàjí ọmọ tíjà wèrè gidi mọ̀ ni.
Ẹ máa wò ó ti yín.
Ọmọ mẹ́kọ́.
Ẹ tí mọ̀.
Mọ́tò ọkọ̀ ní jáde. Nítorí ti bá dẹ́bìtà tó fọ́ gbá mọ́tò gbàgbàgbà.
Ele.
Gbàkúmọ́sí.
Tó bá ṣiṣẹ́ pé ẹ kí kíbọ̀ ó ṣiṣẹ́. Ẹ pè mí lórí ọmọ.
Tó bá tó gbá mọ́tò yóò gbà etí ẹ̀ ni.
Báwo ló ṣe wá ṣiṣẹ́ pẹ̀ládúró ohun tí yé poem tí mo kà, Yorùbá poem èmi. Bọ̀bọ̀ yà àgbànú garaajì.
Comedy, comedy, comedy o, ẹ̀mí ta kìtì o.
Gàjí àbí kí ni wọ́n ti ń kókó rẹ̀?
Ọkùnrin lẹ ń pè.
Ọkọ̀ tí wọ́n ní kò ní ṣiṣẹ́. Wọ́n ní wọ́n ti wá gbé wọn gáràjì. Ìwọ́n ẹ̀ kó sẹ̀ ló ti kọ́ la.
Mo rí wèrè tẹ́gbẹ́ fún gbé wá bí ó wá ń halẹ̀.
Yóò ọba ló gbé wá o. Ọmọ tó gbé wá ọba ló kọ rẹ̀ jẹ́. Yóò sì padà jọba ní olórí rẹ̀.
Wọn bí yín re.
Ẹ Gàjí. Ẹ ọjà. Ibi táyà wa bàjẹ́ dé. Nígbà òkú lọ́dọ̀ tèmi ẹ tó gbé mọ́tò fún ọ tó gbé kó pé fún ọmọ tí a kọ́. Máa gbé síjàmbá. Gbígbàdúrà ò ní sí fún ọ̀gá mọ́ yóò gbọ́kọ̀rọ̀ rẹ̀ yóò tún lé ọkọ̀ gáràjì.
Wọn bí yín kú. Ẹ pé ẹni tó ní mọ́tò tèmi wà ẹni kó gba mọ́tò lọ́wọ́ mi. Tó bá fi gba mọ́tò lọ́wọ́ mi, Ọlọ́run á gbẹ̀mí yín ni. Orí burú ni. Èwo la kọ lórí burúkú. Gbogbo yín tẹ̀lé sọ́kalẹ̀ ẹ̀ nítorí pé wèrè kan ìjòyè kan lolúwa àbí kílẹ̀ gborúkọ ẹ̀ kò kàn èmi o. Gbogbo yín tẹ̀lé sọ yìí màá tún padà túnra mú fún yín ni. Nítorí pé àràbà tèmi gbọ́dọ̀ túnra mú, ó tún gbá rèrè lọ ni. Ẹ̀ẹ́dẹ́gbà. Ẹ gbà pé Jésù ń ṣọmọ Nàìjíríà, ọmọ mẹ́kọ́ ni Jésù. Ayé màrún tẹ́ bá pe jàlámíà àti máa ta. Ó dà pé ẹ̀ ń ṣiṣá. Ṣé èmi wà lára tẹ́lẹ̀ máa lẹ̀ ẹ̀ ń ṣiṣá ẹlẹ́fẹ́ pe jàlámíà. Tẹ́ bá pe jàlámíà ẹ pé dàńṣíkí mọ̀ orí burú mọ́ tilẹ̀. Ẹ kó lọ bọ ẹ rìn lọ ẹ tẹ́lẹ̀ di lọ́dọ̀ yín. Ẹ sinwin ṣá. Are you high? Ṣé ẹ high ni?
Gàjí. Olórí burú lọmọ yìí o. Àwọn bí ẹ ti rí wọn burú bí Edo dẹ́sàtì. Ipò ọlọ́run ọkọ̀ kan yìí. Wọ́n lè ọ gbóhùn bẹ́ẹ̀ wọ́n lè ọ.
Kí ni máa ń fi mí pè gan-an? Àánú máa dẹ́ ṣe mí o. Mi ì dẹ̀ fẹ́ káwọn pírẹ̀ǹtì ẹ̀ fojú sunkún ẹni àtàwọn ọmọ o. Kí ló dé tó ṣe ń wò kó yẹ kán fojú sunkún òun báyìí? Mi ì dẹ̀ fẹ́ lọlé, mi ì fẹ́ lọlé bọ̀. Àwọn èyí tí mo ní lọ́wọ́ lẹ́kọ̀ọ́ ni màá máa lò ná. Tí n bá fi lọlé tí ẹ ta.
Ń ẹ̀dà bá ṣe mo máa rántí sọ́fọ̀ ohun àṣekì.
Àlórú.
Torí Ìjẹ̀bú, gbogbo Ìjẹ̀bú tèmi mọ̀ láyé yìí náwó náwó ni wọ́n. Ìwọ ṣé wàá láwọn báyìí, Ìjẹ̀bú bó ló ti wá gangan?
O mélòó mi ti gbé láàárọ̀ yìí? Ẹ mélòó ti tán mi?
Ó ṣe ẹ̀dá jẹ.
Jọ o, ọ̀rẹ́ má lè jẹ oúnjẹ ₦100. Kò tiẹ̀ sí.
Kún un láwọn sẹ́nu.
Gbogbo nǹkan tẹ̀ ń sọ ẹ̀kú kan èmi. Ìwọ.
Má fọwọ́ fún mi
Jẹ́ kó wà máa ní. Èmi ti bá wọ̀ sọ̀rọ̀. Gbogbo nǹkan tá à ń sọ yìí ó simple kò le. Kémi kàn máa mú wọ kí n máa gbẹnu ẹ sí ara ògiri o kí n dẹ̀ máa fi sledge hammer lù ú mọ́bẹ̀ ó tán.
Ìjẹ̀bú Ìjẹ̀bú
Má lè jẹ oúnjẹ ₦100.
Ọba
ọmọ yẹn ìṣẹ̀lẹ̀ Àmú wà.
Ọba bílẹ̀ tí a. Kí ṣẹlẹ̀?
Mo ti bá gẹ́ẹ̀tì lẹ́gbẹ̀ẹ́.
Àwọn rèé o.
Ó kán nẹ́rù Jẹ́ ń bù jẹ.
Òun rèé o. Irúnmọdé mi jọ ọmọ gẹ̀gẹ̀. Èmi yé mi o.
Ṣé èmi MC èrè? MC èrè olórí burúkú.
Èwo lòdì ganan?
Èmi ṣèrè.
MC èrè ṣé ráìsì ẹni dá ráìsì. Ṣé orí jẹ́ tí mo jẹ́ kó rí aláìsàn ọkọ̀ kó nìyàn bá wà náyè kó jájà jẹ́ sọ́fọ́ ọmọ Ìjẹ̀bú rè jẹ́ sọ́fọ́ wa láti lè sàn àbí Ìjẹ̀bú-Òde àbí Ìlara Kàkà àbí ti Ṣàgámù kẹ́ẹ̀bà tí mú gàrí.
Ìjẹ̀bú.
Ẹ̀ sọmọ Ìjẹ̀bú.
Èso ọmọ Ìjẹ̀bú.
Kẹ́ẹ̀bà mú gàrí tó ń ti kúlíkúlí kó lè jẹ́ fún wọn kọ́ agbọ́n náà ẹ̀ sọmọ Ìjẹ̀bú wọ̀ ṣàkọ òmùgára tó ẹ̀ jẹ́ gàrí rẹ.
Gàrí. Dákun. Ṣé ní kò jẹun ká láta?
Ẹ
Ó wá ní gàrí. Ṣé gàrí jọ ń jẹ?
gẹ́rẹ́ àyè.
Ó Ìjẹ̀bú. Ó ti tó tọ́nu rẹ̀, jẹ́ ká lọ pèrò.
Ẹ ó ti yà jẹ́ kí n la mú gàrí ẹ̀ ra dáadáa
Jẹ́ ká lọ jẹ́.
Ìjẹ̀bú wà.
ẹ gẹ́rẹ́ àyè.
Ó lè òṣì. Ẹni tó tiẹ̀ tẹ̀lé ẹni mo pọ́nlé. Dákun ìwọ ń tiẹ̀. Wàá máa lọ fẹ́fẹ́ yàn fẹ́fẹ́ yàn.
Yes.
Ọ̀rọ̀ mọ ni tó gbé gàrí wá. Ó rí ni.
Ọmọdà.
Tó gbé gàrí wá fún Ìjẹ̀bú. Ó wá nà bẹ́ẹ̀ wá straight.
Short put yẹn. Ṣe mọ̀ pé ìyà ń jẹ?
Ìyá ń jẹ èmi.
Ìyà ń jẹ.
Ọ̀rẹ́ ò lè sí.
Ṣé ọmọ yẹn ṣó ga tó mi? Ṣó ga tó mi? Kàn wò dúró mi, mi ò fẹ́. Torí àwọn ìgbéraga kan wà táwọn máa ń ṣe, wò dúró mi.
Tó bá ti fẹ́ sọ̀rọ̀ má fọwọ́ gún mi lára.
Kàn wò mí. Gbogbo ibi tọ́lọ̀ dá wa pé.
Wọ́n ní kó má fọwọ́ gún mi lára.
Wọ́n lè mọ ní ibi tọ́lọ̀ dá wa pé mi ì mọ nǹkan tọ́mọ yẹn lè ṣe fún ẹ.
Ọ̀rẹ́ ọmọ yóò tẹ̀ ga.
Kò sí. Torí ìdúró mi láti bí máa wò ibi ni kò kàn wò sísàlẹ̀.
Ara ráìsì ẹ̀jẹ̀ wọ̀.
Báwo rí èmi máa.
Ló wá fẹ́fẹ́ bí.
Ìwé bá mọ̀ máa jẹ́ kó mọ̀ lẹ́nu. Ṣé láwọn Ìjẹ̀bú a máa ń tọ́jú owó sulé o. But náà tẹ̀lé lọ máa kówó lẹ.
Adé màmí tọ́jú ìyàwó wa.
Dédé aṣọ rò má máa wọ̀ títí ọdún ọkàn lè má fi ṣẹlẹ̀ máa kówó lẹ́ lọ.
Gbogbogbogbogbogbo ẹnu ẹ sọ̀hún.
Kó gbọ́ sọ́fọ́ kó lóyìnbó sọ́fọ́ what about do? Àwa Ìjẹ̀bú rò ń wé àná owó.
Òótọ́ ni àná òwú.
Owó rà dẹ́nẹ̀ kó ń gbọ́ ṣìkìkì máa mì. Owó dé ṣìkìṣìkì máa mi. Bó o máa tọ́jú rẹ̀ ìwọ rí mi lọ́rọ̀ sọ. Ìwọ ojú mi, look into my eyes and tell me what you see. Fàyà bó ná yàn bọ̀nà.
Gbogbogbogbogbogbo ẹnu ẹ sọ̀hún jàre.
Ìfẹ́ ló máa ní níbẹ̀.
Ta ìfini pé ní, ta ìfẹ́ ènìyàn pé ènìyàn. Irú ẹ̀ sí èmi.
Ní sùúrù náà.
Tí má tiẹ̀ máa jẹ ọ̀pọ̀lọ́, máa jẹ ọ̀pọ̀lọ́ tó ní ẹyin. Kò ṣerú, mi ò láìkí ẹ o. Ìwọ ló ń kó gbọ́dọ̀ dẹ̀rẹ̀ jẹ́ ìrẹ́ mi o. Imagine irú àwọn ilé yìí. Kọ́ máa bá mi sọ trash.
Ọpọlọ rẹ̀ nẹ́yìn rẹ̀ dúró yìí o, kí n kó ọkọ ní mi jáde.
Kí ni wọ́n wí tiẹ̀?
Súlíyà, sórí jẹ́ kémi wí nǹkan rẹ̀ nǹkan rẹ̀ mọ̀ rè sórí Ìjẹ̀bú ló ń wé orí mú mi wá èkó o sórí owó rẹ̀ wà náà rẹ̀ ojú tí ó bí o lọ.
Òmò òmòre.
Wo Súlíyà, Súlíyà, ṣí kò gbọ́ mi, gbọ́ mi, tẹ́tí kò gbọ́ mi à bẹ́ẹ̀ tún ń wò ó. Kó máa kó kinní rẹ̀
Ọlọ́run o.
Torí ọ̀rọ̀ tí bàbá ìbá sọ báyìí, ó máa ń dùn.
kó máa kó rí sọ̀rẹ́ rẹ̀ kó máa kó sí, kó máa kó fún, kó máa kó fún.
Wo wo.
Sórí owó dìlífà mi ṣàmájọ máa ń nà lórí ọ̀rẹ́ rẹ̀.
Come, come to Papa.
Ṣé ẹ̀yin méjèèjì lẹ fẹ́ jọ máa wọlé kẹ́ máa jáde?
Come to Daddy.
Ìwé mọ̀ kó bá lè jẹ́ kí Ìjẹ̀bú kó má wọlé kó má jáde.
As you come to Daddy. Oh.
Èmi wọlé mi sọmọ wa máa wọlé má jáde o. Ìjẹ̀bú kó má wọlé kó má jáde.
Come to Papa.
Pápá ló ṣì o.
Come to Daddy.
Ẹ kó ṣì dànù.
Ah, lẹ́sìn náà Daddy wèrè. Kó sì dà.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú, ọtí èmẹ́lẹ́ mi.
O ti mẹ.
Ó mẹ́.
Ilé ya.
Ilé ya ilé amárèlé.
Ó yá ó yá, ẹ wo èmi tẹ́ ti sọ pé kẹ́ á máa lọ lé tẹ́lẹ̀.
Ọtí ojú mi ti mi pa kànnàkànnà.
Ilé ya.
Kábà tètè lọlé.
Ṣé yẹ?
Ìbọn ọ̀rọ̀ rẹ sọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ bọ́ sọ̀rọ̀.
Mo sọ pé mo kọ́ sọ fẹ́ ní gáràjì pé kó má máa fọwọ́ kàn mí.
Súlíyà, Súlíyà, Ìjẹ̀bú, ọmọ yé mi, ọmọ yé mi,
Hey! Hey!
Ọjà ti jẹ̀jẹ̀bú.
dẹ́ẹ̀dẹ́ dẹ́ẹ̀dẹ́, jẹ́ ká gbọ́ tí ọtí ilẹ̀.
Jẹ́ kí n gbé máa gbèdélé o.
Ọmọ yé mi, ọmọ yé mi,
Ó lè gbẹ́gọ̀ tèmi lọ.
Màá mú ọ̀kadà rẹ̀ sùn rẹ̀
gbọ́ sílẹ̀,
Ìjẹ̀bú.
má ṣẹlẹ̀.
ọmọ yé mi, ọmọ yé mi, ọmọ yé mi,
Wo
Ṣì dànù.
wo ojú mi yóò mi pa kànnàkànnà.
ta ló ní sádì wèrè?
Ọmọ yé mi, ọmọ yé mi, ọmọ yé mi, èsùn ràn fẹ́.
Èsùn rẹ̀ má ṣe o.
Ẹ
Súlíyà,
Èsùn rẹ̀ má ṣe.
máa wò ó, má lọ kó sí kọ́tà sí ẹ o.
Súlíyà, Súlíyà, tí kò bọ́ rẹ̀ sọ̀rọ̀,
Máa lọ,
Ibi tó bá wù ẹ́ kó sí, kó
bọ́ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀.
máa bá sọ̀rọ̀, má wọ̀rì.
ṣì lọ. Wo dáhùn jàre tó fẹ́ palẹ̀ mọ́ jàre.
Má bá sọ̀rọ̀. Kò dẹ̀ máa rọra wọ́n mi láìkì kan tó máa ń ṣe o.
Kí ni o?
Ṣé o mọ̀ pé gbogbo iṣẹ́ tó ń ṣe bíbá iná wá dà sí lálẹ́ ni?
Ìgbà tó wá dà síbi nǹkan kan kan máa bẹ́ mi sọ trash lẹ́nu.
Wàá dẹ̀ máa ní sùúrù fún wọn, máa ní sùúrù, máa ní sùúrù, má bínú, má bínú.
Mi ò like ẹ, mi ò like ẹ, mi ò like ẹ, mi ò like ẹ.
Wọ́n fẹ́ ìbò búra wọn tún fi ẹwọ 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 síkẹ́ wa o. Ọba fẹ́ tọ̀ o. Ọba fẹ́ tọ̀ o.
Kí ni mo gbọ́ ṣe mẹ́fà òṣìwọ́?
Síkẹ́ má gbé wa o.
Lélẹ̀, bọ́dá gèlè, bọ́dá gèlè.
Kí ni? Kí ló dé? Kí ni? Kí ló dé? Àìwọ́ wà láriwo. Ah! Ah! Kí lélẹ̀? What's this? What's this? How can someone just lie down on the floor like a madman early this morning? What's this? Can you say we are under insecurity? I'm going to report this to the landlord. No, that's in mo ti fẹ́ pé Ìjẹ̀bú, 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 come down here. What's this? Just lie down on the floor like a madman, like a madman. Kini, what's this? What's this? Just take a look at it. What's this?
It's not insecurity, it's a shayo master. Shayo master, ẹ jọ̀ọ́, ẹ fi lẹ̀.
Okay.
Dídé dídé.
What's this? What's this?
Ọmọ yẹn mi.
See, Ìjẹ̀bú, Ìjẹ̀bú, why you lying in the compound? I'm going to report.
Kọ́mẹ́dì ẹ̀mí tàkìtì yóò yí ogun.
Alájí, ṣé o gbọ́ ọ̀rọ̀ tó sọ fún mi, ṣé òótọ́ ni?
Chairman, ṣé ìdúró mi jọ ìdúró onírọ́ ni? Mélòó mo fẹ́ sọ náà tí màá máa parọ́?
Tó dẹ̀ ṣọ́pọ̀ ọ̀rọ̀ tó sọ ìtòótọ́ ni?
Ṣé ní jáàkì iṣẹ́ àní olójì olórí ibú bọ̀bọ̀ tó ń pè ní ìjòyè àbọ̀bà wèrè mi mọ́ba ọba lé wọn ni o, kò ń sọba bí o, ọba kórópè ayé ẹ̀ máa rún.
Ṣé tó bá rí Jẹ̀bú lè sọ lójú Jẹ̀bú?
Àbí wèrè ayé Ìjẹ̀bú ò ní da? Ṣé bọ̀bọ̀ tó ń claim fọ́tì kò ní da fóun àti fọ́tì òṣì tó ń ṣe àbí wèrè ni?
Òyà ní kọ́ pé Jẹ̀bú wá fún mi. Jẹ̀bú fún mi.
Ìjẹ̀bú idiot.
Wàá sọ Ìjẹ̀bú 40.
Ìjẹ̀bú 40 orí ẹ̀ burú. Ìyá ń jẹ 40 òṣì wo.
Ìjẹ̀bú 40 ló máa pè kí ṣẹlẹ̀? Kí ṣẹlẹ̀? Wàá sọ pé Ìjẹ̀bú 40, màá sọ pé Ìjẹ̀bú 40 ló ń pè.
Dúró dúró, kí ló dé?
Kí ṣẹlẹ̀?
Kí ló dé tó ṣe wọ́ṣọ obìnrin?
Ẹni rẹ̀ bá ti di ẹ 40, ọmọ mi bẹ̀rẹ̀ sí ní ṣe láńgbá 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 láńgbá.
Láàmà máa ṣe.
Iwájú mi lẹ ti ń ṣe gbogbo nǹkan tẹ́jọ́ ṣe yìí.
Ṣé àmà má bínú.
Chairman double two alè. Chairman, ẹjọ, kí ṣẹlẹ̀ jàre?
Wọ́n ní ọmọ kan tó mú wá sínú gáràjì yìí.
Lè sí nínú àwọn ọmọ.
Wèrè tó kó wá nínú àwọn.
Ṣé wèrè?
Ẹ ṣé o mọ wèrè tó kó wá?
Kò wèrè wò. Lè sí nínú àwọn wèrè.
Idiot tó pera ní ìjòyè kórópè àbọ̀bà kórópè.
Kéré pé ẹjọ chairman kó sọ fún ọ ṣe.
Ẹ
Pé níṣe ló ń jí jáàkì tánú gáràjì.
ó ń ṣe jáàkì nìkan, ó ń jí side mirror, ó ń jí car radio, ó ń jí táyà yọ, ó ń jí bátìrì yọ.
Ọmọ jọ ọmọ yẹmi, ọmọ olùkọ́sọ àti ọmọ olùmùsọ̀lá, ọmọ yẹn jalè rì, ọmọ yẹn jalè rì náà kúrò mọ́.
Ikú. Jáàkì òun re jáàkì méjì tí mò ń wá ní jẹrìn.
Ẹ
Mo kàn dúrà jẹ́ ń lọ ra jáàkì míì ní jàǹkárá o. Mo dé jàǹkárá, èló ni jáàkì? Mo ṣe rí
kò ìdíjà kiri
jáàkì mi rèé nítorí pé mo kọ G sára ẹ̀, and you know the meaning of G.
gàjì. Ṣé inú ọba tí kò ggc náírà náà gàjì ni?
Gàjí ló ní o.
Kí mọ́tò kọjá nígboro kọ́ nǹkan gc náírà. Ṣé o ti ra mọ́tò ni?
Gàjí ni o. Kí n tiẹ̀.
Ẹ jọ gàjì náyé náyé rẹ kó o bá tún má sọ àbò òfẹ́ ayé rẹ̀ fẹ́ bọ̀jẹ̀ ni.
Tiẹ̀ fẹ́ rún ṣá.
Àbò lórí bukú ọ.
Are you high? Dúgbò rẹ̀ náà yóò rẹ̀ ń tọ́.
Ẹ jọ, ṣé náà tọrọ ẹ sọ́bọ̀ ọmọ àmì sọ́ọ̀pù láyẹn ní jákì.
Ẹ̀ ń gbọ́ ẹ tó gbé jáde fún ọ náà tó bá ti rí ó dá mọ̀.
Aláyé máa ṣàmà, mi ò lè parọ́ fún yín o. Aláyé, nǹkan tó ti wà nílẹ̀ tipẹ́tipẹ́ ni. Bàtà tábò kí bá jí kó o ló ń pè ká jí kó o. Tí bá rẹ́ni tó ta jáàgì fún mi, mo dààmú aláyé o. Mi ò ṣí múrí o.
Wẹ́n dámọ̀, wẹ́n dámọ̀, ìbílẹ̀ àṣírí ẹ̀ máa ti tu.
Yes.
Jẹ̀bú yá gbé wá fún wa.
Jọ ọba o jọ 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 wá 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 dúró wá dúró wá dúró wá wá bọ̀.
Ẹ
Àwọn èrò rẹ ti pé o. Wọ́n ti pé jọ ọ̀n béèrè rẹ̀ ń gbé chairman ọba rè jọ ọ̀rọ̀ kan ni wọ́n sọ̀kalẹ̀ ń gbé o, jẹ́ kí chairman ṣàlàyé.
Ń gbọ́ nínú bíbà yìí lájọ tó ti wọ bíbà yìí, àjọ yẹn ni jáàkì ti ń mì sínú gáràjì bíbà yìí.
Battery miss.
Èmi Ìjẹ̀bú bó dẹ̀ mọ̀ wá mi o, mímí jalè o, mímí jalè o.
Bẹ́ẹ̀ni la ẹ ṣe òṣè èdè òṣì tẹ́ máa sọ tí ó ṣe subtitle yẹn lẹ máa sọ.
Ẹ jọ, ṣé nóòtọ́ ń ra òun rè máa ń supply yẹn ní jákì?
Wá ṣó mọ̀ mi?
Wọ́n disappoint mi o.
Mímọ̀ wọn bọ̀dà, mímọ̀ wọn bí mi ti fẹ́ mọ̀ wọn.
O ò mọ̀ mi mọ́.
Mímọ̀ wọn ẹ̀.
Ṣé wọ́n kọ́ ló máa bá màmí gbọ́jà wá sílé ńgbà yẹn?
Iye mi, mo ti gbé wá o. Mèrè kúrè.
Ọba, ò ṣe á dára fún ọ.
Ah.
Ò ṣe ó dà.
Ẹgbẹ̀lẹ̀. Ẹgbẹ̀lẹ̀, yé mi kẹ́ máa wọlé o, kẹ́ máa wọlé. Yé mi, ẹgbẹ̀lẹ̀, ẹgbẹ̀lẹ̀. Yé mi, mo ti fẹ́ máa lọ o. Ẹgbẹ̀lẹ̀ o.
Ọba, bọ́bà má lọ dúró dè mí o.
Ah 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 ah. Iye mi dáhùn. Àárọ̀ ọ̀rọ̀ jà. Ẹgbẹ̀lẹ̀.
Mo fẹ́ pa àyà ká ló béèrè mi. Tó kọ́ lọ dàbí ọmọ mo ní Bólà báyìí.
Ọba orúkọ mi tí mo bá yé mi gbẹrú wa o.
Iye ìyá ẹ̀ o wà aṣọ yá wèrè ni ibo ló ti wá? Bọ̀dá ìyá ta ló béèrè?
Iye mo bá tí mo bá yé mi gbé ọjà oko wa, ọjà oko.
Mo ní ìwọlé. Ọlá, èmi lọ bá gbàgbẹ́rù wá.
Ṣé bí ọba tí mo máa ń sọ fún ẹ pé máa bẹ mi gbẹ́rù ní gbogbo gbà, ṣé báwo nìyẹn tí mo máa sọ pé ní gbogbo àwọn onímọ́tò pé tí bá fẹ́ gbé gbogbo ọjà tí mo rà, ò bá gbé 30, ò bá gbé 9, eléyìí tó bá mi gbé wálé ní 9 ni. Ẹ tí mo máa sọ orí ló fi bá mi ru gbogbo ẹrù yẹn. Tí mi ò bá rí ọba ní gbogbo àwọn onímọ́tò, èmi mi ò ní wọ mọ́tò mi o.
Mẹ́sàn-án lọ́hùn lọ́hùn mélòó wà lára ẹ̀? Ìwọ jẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ ni, ó jẹ́ priority ni.
Wo ọlá, ìwà ọba yìí nínú gbogbo onímọ́tò ó dáa. Tó bá jẹ́ pé bí ọmọ yìí bó ṣe ń ṣe ní gbogbo àwọn onímọ́tò ṣe ń ṣe pátápátá, ayé ìbá máa dáa o. Ah, ó dáa, ó níwà. Bọ́nà àdúgbò wa ṣe burú tó, ó máa tó bá mi forí kó gbogbo ẹrù mi wá sínú ilé ni.
Màámi, àwọn ọmọ eré ìjọ ọmọ onílé ọmọ olè yẹn ni olẹ́gì ṣàmúfẹ́ fún ya ẹbí lọ́rùn tẹ́lẹ̀ ni ní ìráyè wèrè. Àwọn ọmọ eré àwọn ọmọ Bólà ni wọ́n máa ń jalè ni.
Mi ṣòlè o, mi ṣòlè o, iye mi wá sọ̀wọ́, mi ṣòlè o, mi ṣòlè o.
Ibo ló ti ń ṣiṣẹ́?
Ibi wọn ṣe bíríìjì sí ẹ̀, Kọ́lá Kọ́lá.
Kọ́lá, ó yá máa lọ́ọ̀rà alẹ́, ó ti lẹ́nu tó ti yẹ̀pù yá mi yẹn, máa fọ̀, máa lọ́ọ̀rà, máa ṣe bóyá èèwọ̀ ẹ̀yà ò jẹ́ mọ́. Ó ti yẹ.
Ẹ ṣe, ẹ ṣe.
Má lọ máa ṣe bí olórí burúkú o, kẹ́ má lọ máa fi yẹn máa jalè o.
Ọmọ dáadáa, ọmọ alálùbáríkà ni, onímọ̀ ọmọ máa ń ròyìn ẹ̀.
Ọmọ wọn yẹn.
Akọ́bí mi.
Ayé wọn kọ́.
Fọ̀rọ̀ yé mi lẹ̀, ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ ni kò jẹ́ ká yanjú báyìí. Ṣé pọ́ìntì mi yé? Gàjí ọkọ̀ òkú àbí kí ló ń pè é?
Èèyàn mi.
Kẹ́ni tó ní kí wá parọ́ mọ́ lélẹ́yìí.
Azẹ.
Ayé ẹ̀rẹ̀ máa Aráàlú tèmi ló ní kí wá parọ́ mọ́.
Ẹgbà lọ́wọ́.
Òkú dẹ̀ máa pa pọ̀ lọ́wọ́ tó sọ yẹn.
Kí ló dé pé máa má lọ́dọ̀ ọkọ̀ ògùn o? Kí ló ṣẹlẹ̀?
Ṣàmánù àbáyé. Àwọn kájíkó nu ọgbà yẹn tí ẹ̀kẹ́ ṣiṣẹ́ lé lórí lélẹ́yìí o.
Wọ́n ti gbàgbé pé bá ṣe fẹ́rù làbọ̀
Wà. Òkú dẹ̀ máa pa pọ̀ lọ́wọ́ tó sọ yẹn ni. Aláwọ̀ tó máa ṣiṣẹ́ lé lórí tẹ́ kó máa kọ́ lé kẹ́ tó yí ìjà àwọn eléyìí o. Wá aláyé máa mi ìwojú yìí o. Ọmọ eléyìí, ọmọ ìyá tèmi lè rẹ̀ gbọ́dọ̀ ránú ọgbà yìí o. Ṣé pọ́ìntì mi yẹ ikọ́ kò gbọ́dọ̀ ṣe ṣàmánù mi ò wojú yìí o. Gáàjì tó bá ti bí ẹ̀dá tó mọ̀ pé bàbá àti ìyá ẹ̀ ló bí ẹ̀dá. Wá bá mi lọ́jà kó wá gba ọgbọ́n kiri lọ́wọ́ mi. Ṣàmánù ẹ̀ má bí o.
Ẹ wo ẹ wo jama ẹ wo ẹ ní sùjà jama.
Wo ọmọ yẹn mi, máa bọ̀, jẹ́ ká máa lọ.
Bàbá kí ni ṣe rú wọn?
Ọba kóró pé kí ló ṣe fún wọn o.
Ẹ wo ẹ̀yin guys, ẹ má jẹ́ kí ó surprise yín pé mo kàn pè yín so suddenly.
Ṣe lára.
Àwọn àgbà bọ̀, wọ́n ní ẹ̀kúṣẹ́ báyìí ló mórí iṣẹ́ yá, torí ẹ ti mẹni tẹ́ ẹ ní bẹ́ẹ̀ ṣe dáadáa, then I would have scolded you people. Yes, mo mọ̀ pé ẹ wà aware contract tí àwọn Ṣẹ́gun Ògèdèngbé multinationals tá a ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ látọjọ́ yìí. And look at this.
Wow! Wow! Congratulations, sir. Congratulations to us.
Darling.
Yeah, yes, sir.
You're wonderful.
Wow. Finally.
Yes. It actually came around the time tèmi gan ti ń wò pé kí ló ṣe àwọn people yìí báyìí pẹ̀lú gbogbo effort wa àti gbogbo owó tá a ti ro gbogbo pictures lọ́tún lọ́sì. Ẹ wá wò, wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́, ẹni tó bá ṣe dé òpin báyìí òun la máa gbẹ̀yìn fún. A ṣe bẹ̀rẹ̀ ni o, ẹ má jẹ́ ká wà completely overwhelmed over this success àti ẹ̀ tí ì débi kankan. Ṣé mọ̀ pé a fẹ́ tó 20 tá à ń bid fún kinní tẹ́lẹ̀, wọ́n ti wá reduce wá sí méjì, àwa àti àwọn Akínbíyì Òjò fẹ́ mo ní Akínbíyì Òjò sí àwa.
Ah, no, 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 no. Igi mú jìnnà sórí.
Ìwọ náà rí bẹ́ẹ̀.
No, wọn lè lé wa bá.
Àwọn tó bẹ́ẹ̀ wọ́n lẹ́mìí ẹ̀ but bó ṣe wá ń kórè sí i, àwa kan síta, èmi náà ní jókòó, à bẹ́ síta báyìí, à máa ṣe àwọn materials níbi tí a bá ti rí quality materials tó jẹ́ tá a bá pa gbogbo ẹ̀ pọ̀ báyìí tá a dábò wọn, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, competition níbo.
Yes, sir. We've won it already. Nǹkan tó tiẹ̀ ti mú ká dé level yìí, it's as good as done. Sir, with my professionalism and the zeal, because ó ń gbé mi inú báyìí, we will deliver the best. So ó tiẹ̀ ti bọ́ sí wa lọ́wọ́, ká kàn máa celebrate ló kù báyìí.
Olúwa tún mi ṣe, èmi ni wọ́n tún sọ yẹn fún, ṣé bí mo mọ̀ ẹ́.
And as for me and my partner, yes sir, I'm afraid the best. I will make sure pé iṣẹ́ yìí ó bọ́ sí sir.
Yes.
Ọlá mi.
Yes sir.
Congratulations once again. Inú mi dùn gan. Nǹkan tí ó máa wá ṣẹlẹ̀ ń sìn yìí, tẹ́ bá ti tidy up our tables yìí tán.
Yeah, creativity orí wo, a máa bẹ̀rẹ̀ sí máa brain work la máa ṣe báyìí. How we can.
Àbí tá a bá tẹ̀ tí close lóde ìka kọ́kọ́ lọ ṣe fàájì eléyìí náà.
Ah, okay. Actually, calls for a celebration. Fún ìrìn, sir.
Èmi tiẹ̀ kọ́ mi.
Ìjẹ̀bú tó pè lọ́rẹ̀ Wá bẹ nísìn kémi àti ẹ kájọ máa yí mọ́ra wa, kájọ rò pọ̀, kájọ lẹ̀ pọ̀. Mo wá wò pé ìwọ gan ó lọ́lá lára, èmi gan lọ́lá lára, ọlá wa wọnú ọlá, ọlá yí wọlá, kí ọlá wa sọ̀kalẹ̀ sílé wa gbẹ̀, ajé rọ̀pọ̀ máa jẹ́, ajé sún máa jẹ́. Ọba jọ dárúkọ mọ́ra wa, má sá fún.
Sórí Suliya Suli. Mi fẹ́ Suliya, sórí wo ti fẹ́ máa kọjá yìí rẹ o, ibi ló ń gbọ́rọ̀ lẹ wo ti fẹ́ máa kọjá yìí rẹ o. Mo sọ mi fẹ́. Sórí gbogbo bóyá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ láti bẹ̀rẹ̀ pa owó máa sọ lọ gàrà wáyé mo ti mọ bí omi lọ. Eyẹ dúró kéèfì mi pé nà wò mí látòkè délẹ̀ kéèfì mi pé.
Ọkọ ni.
Dúró ọkọ iṣẹ́ wa ṣòro fọ mímọ̀ tán rẹ ní gáràjì yìí tí máa play rẹ rẹ ń sẹ́yìn máa play rẹ máa play rẹ wo á clear bàjẹ́. Suliya ìwọ jẹ́ fọ fẹ́ sí ní sàmà ó ti gbàgbé bóyá ṣe bí ẹwà náà yìí ẹ ọgbà ẹ̀wọ̀n ọba mọ̀ mo tún ta mọ́ second unit ṣáwá gbà mo sọ yẹn di ẹdun arinlẹ̀ wíjẹ kó ní kórópè ń dì mọ́ mo fi yẹn mo fi rajà ní ṣọ́ọ̀bù rẹ̀ rè àtẹ̀sọ́ Ìjẹ̀bú ká máa mọ tí ń bè mọ́ wà èmi rè ìgbà mi ìgbà third unit fourth unit gan mi jẹ́ èmi ló wá rí fọ ọwọ́ rẹ̀ mi jí sówó mi jí sówó wọ́n bọ́ wọ́n fọ ọba kórópè o, ọba kórópè o, ẹ gbogbo èèyàn rẹ̀ ń wọ mọ́tò ọba kórópè o, wọ́n ń wá mọ́tò ọba kórópè o. Ọba jẹ́ ká máa kí n bá tún gbọ́, kí n bá tún gbọ́ sórí ọjọ́ kọjọ́ kí n bá tún gbọ́. Àbísọ̀rọ̀ fọ àmọ̀ fọ ráìsì ro máa tànà rọ̀ kó máa tọ̀tí lálẹ́ àmọ̀ fọ ojé ni, àmọ̀ fọ ojé ni kó máa gbé yẹn wá o. Wọ́n ti fọ olóṣèré bá lọ sílé ọtí tẹ́lẹ̀ àmọ̀ fọ ọlídé rọ lọ, ọlídé rọ lọ, òun wá òun wá òun wá kó n fọ ba rìsúmù wẹ́lẹ̀ fèmí rìsúmù o, ó gbàgbé. Bàbá ọkọ mi. Wo Suliya oríyèmí kọ níjẹ̀bú wẹ́lẹ̀ sọ mí ẹdun ayé lẹ o tí kò gbàgbé. Káyì! Kó bá ti rí mi ń gáràjì wa ọjọ́kọjọ́ kó bá ti rí mi ń gáràjì wa kó bá tún ta sí mi. Mo fẹ́ gbà kúrò pé ń bì mí. Mo lọ.
Ọba.
Awo lọ. Hallelujah.
Hallelujah.
Saitama, ṣàròjà. Oh, Olúwa. Ok. Ẹ wo, mo rí i pé gbogbo nǹkan yìí kò lọ déédéé.
Wọ́n gẹ̀tẹ̀.
Mo wá rí wípé ẹ̀yin pàápàá ẹ láfọ̀ ọ̀fà. Ṣé ó ti yé yín nísìnyí? Mo rí pé ẹ̀yin gangan fúnra yín ẹ ti wá láìka obìnrin. Ṣé ó ti yé yín nísìnyí? Àmọ́ gbogbo nǹkan tí ó lọ déédéé ó lè tó tá a máa ṣe sí. Ṣé ó ti yé yín nísìnyí? Ẹ máa wẹ̀ dáadáa, ẹ máa wẹ̀. Ó dẹ̀ tún ní iṣẹ́ ìbùkún tá a máa gbé kalẹ̀. Ẹ máa ra àgbò mẹ́ta, ẹ máa ra ìmọ́lẹ̀ pupa méje, ẹ máa ra búlù méje, ẹ máa ra funfun náà méje. A máa ṣiṣẹ́ yẹn fún yín. Èyí tó bá kù a gbé fún yín, ẹ lọ́ọ́ fi máa wọn ṣọ́ọ̀bù.
Ẹ bọ ọ̀rẹ́. Àgbò mẹ́ta ṣeun. Irú má ní sùúrù ò gbọ́ nǹkan tó sọ ni. Àgbò mẹ́ta. Èló gan ni mò ń gẹrun, irun mélòó mo fẹ́ gẹ̀ tí màá fi ra àgbò mẹ́ta?
Ṣebí mo mọ̀ wá síbi.
Ẹ àgbò mẹ́ta náà pè é.
Ṣe sùúrù. Má gbọ́ ọmọ ni kò gbọ́, má gbọ́ ti yá. Èyí mo mọ bí tí mo mú ẹ wá. Nẹ́tíwọ̀kì wọn lè má dáa, àmọ́ gbóná bí ajere. Ṣe sùúrù.
Nẹ́tíwọ̀kì wọn.
O bọ́dà síkẹ́ máa wo o, síkẹ́ tèmi rí kẹ́ gbọ́ o, wọ́n mọ̀ yé mi bọ́ yẹn wáyé, wọ́n mi ríran o, ee sọlọ́ ń fi ràn wọ́n, wọ́n mi rí fò ó níran bọ́ọ̀tì sẹ́mọ̀ wọ́n ní pírọ́blẹ́mù dẹ̀ ní àwọn.
Ok, àwọn lọ.
Ee, àwọn lọ dé. Ó ti yé wọn. So ṣe tèmi rí kẹ́ gbọ́ o, kẹ́ máa gbọ́ tèmi o, wọ́n fọ́ kẹ́ ra àgbọn mẹ́ta, àgbọn mẹ́ta.
Àgbọn mẹ́ta.
Àgbọn mẹ́ta.
Àgbọn mẹ́ta.
Ẹ ìmọ́lẹ̀ méje.
Kándù funfun méje.
Ok.
Pupa méje. Wọ́n fọ́ kẹ́ra dúdú o, wọ́n fọ́ àti blue méje.
Owó ẹ̀ la máa ṣe pọ̀, A máa kó pọ̀, máa fi wẹ̀.
A máa ṣe pọ̀, a máa ká bá ti parí iṣẹ́ yẹn, a máa fún wọn, wọ́n máa lọ fi wẹ̀, wọ́n máa dẹ̀ da, wọ́n máa fi wọ́n ṣọ́ọ̀bù wọn. Ó ti yé wọn wáyẹn. Iye mi wá fọ ìgbà sẹ́ẹ̀ máa wá ṣe iṣẹ́ àbí mo fọ ìgbà sẹ́ẹ̀ máa wá ṣe iṣẹ́.
Ok.
Ọkàn mi ṣe balẹ̀ ni ẹ ewé agbo agbo ẹhẹ́ bros, ẹ bá wa sọ fún mọ́mì tó rọ́rọ̀ tí wàá lè má yá wọn. Ẹ bá wa sọ fún wọn pé tó bá di ọ̀la, àárọ̀ ọ̀la, mọ́mì, àárọ̀ ọ̀la a máa wá ṣe iṣẹ́ yẹn. Ìyẹn easy gan tó bá ti já lágbọ̀n mẹ́ta.
Ọ̀la wọn fọwọ́ máa wá láàárọ̀ ọ̀la.
Bàbá yín yàrá kẹ, èmi ò kí tọ́ ẹnu ẹ̀wọ̀, èmi ò kí ṣe Jésù o. Jésù ló jókòó dìde o. Èmi kò gbàdúrà ní ti tèmi o, mi ò mọ pátá láàárọ̀ dé o. Ẹ gbàrọ̀ lọ síbò mi o.
Ewu tún ni ta lárọ kì í ṣàrọ. Ókè, ó yé mi.
Iye mi. Wọ́n fọ́ bá wọn yàrá à. Wọ́n fọwọ́ máa wá ṣe láàárọ̀ ọ̀la.
Ẹ wọn náà máa ṣe lọ́la.
Ẹ láàárọ̀ ọ̀la
Wọ́n máa ṣe láàárọ̀ ọ̀la. Wọ́n máa wá láàárọ̀ ọ̀la. Èmi ò mọ̀ pé kọ̀tọ̀ nígbà tẹ́lẹ̀ sọ pé bàbá yín yá. Mo ṣe wò pé èmi ò lè jókòó dìde.
Bọ̀dà ṣẹ́ mọ́ òun rẹ̀ mi ṣẹlẹ̀ náà yìí. Síkẹ́ máa lọ. Ẹ padà wá láàárọ̀ ọ̀la. Kẹ́ bá máa padà wá láàárọ̀ ọ̀la, ẹ ra gbogbo nǹkan ẹ̀. Kẹ́ ra wá, a máa bá yẹn ṣiṣẹ́, a máa parí ẹ̀.
Àti ẹ̀ nídìí àti máa lọ bọ̀ situation wọn ẹ̀ ó critical.
Ẹ wá máa lọ, Ọlọ́run ti gbàkóso, Ọlọ́run mọ́bìnrin ti rí tiwọn.
Olúwa gbàdúrà.
Ó yá, ẹ máa lọ, tó bá ti dá àárọ̀ ọ̀la, àárọ̀ ọ̀la kùtù.
Ẹ bá mi dábọ̀ mọ̀ mi o, Ọlọ́run ṣàánú mi, gbogbo ibi tó ní ọba ọba lórí ọba wà, ẹ jẹ́ ká bù máa bọ̀ kó máa rí àánú gbà, kó lè yọ̀nù Ọlọ́run. Ah, Olúwa tọ́jú torí kọ́ndíṣọ̀ tí mo wà yìí.
Lórúkọ Jésù, àdúrà yẹn á gbà. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, mo ti torí ẹ̀ ń gbàdúrà. Lágbára Ọlọ́run, fúnra ẹ̀ báyìí ló máa rìn padà wá bá wa láìpẹ́ láì jìnnà. Lórúkọ Jésù Kristi.
Olúwa ṣàánú mi lórí ọmọ mi, má jẹ́ kó kúkú òjijì, gbogbo ibi tó bá wà, Olúwa bá mi dáàbò bò, jẹ́ kó má rà àánú gbà.
Jọ fún mi ní card ₦500. MTN.
Okay, MTN.
Okay. Ọgbọ́n mi gbọ́dọ̀ kàná ẹ kí lọ́kọ́ mi pẹ̀lú gbogbo ilé ìbá fi kí lọ́mọ yìí tí ẹ sọ báyìí sí ti tó yẹ yẹn. Ó sọ̀rọ̀ sókè rẹ̀ ọmọ kan mi ò gbọ́ mọ́kọ́ níṣẹ́ tó mi wá o, ó sọ̀rọ̀ sókè kò yẹ kí gbọ́kọ̀ tó sọ.
Sorry, ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe ìyá àdúrà tó wà ń bẹ̀ yẹn?
Àwọn ni.
Tó dàbí pé.
Network máa ń sá fẹ́rẹ́ bí kò ń dàgbò rẹ̀wọ̀n báyìí. Bẹ́ẹ̀ ni. Àwọn ni. Àwọn ni.
Mo rọ́mọ wọn lẹ́kọ̀ọ́ náà.
Eré ọba lolúwa. Ẹ sọ fún wọn, inú wọn máa dùn gan-an, like ariwo ẹ̀ ló ti ń pa kiri gbogbo ìlú wa yìí. Àbí ọba kọlẹ̀ àbí ọba lolúwa, ẹ dá mọ̀, ẹ mọ̀ fóun ni.
Okay, if that should be the case, no problem. Ṣó ti yẹ? Ẹ jẹ́ kán make cut tán.
Ẹ wo gbàjáre, 1 minute ni mo lò, mo ti ẹ bá sọ̀rọ̀ gan pápá gan, kó sọ̀rọ̀ sókè mímọ̀ kan.
Ẹni tó sọ̀rọ̀ tọ́rọ̀ wọn já gere gan, wọn ló 1 minute. Ẹ jẹ́ bá yín wò, ẹ jẹ́ ń wò, ẹ jẹ́ ń wò. Ah, 5 minutes náà lọ, five, five, five.
Èmi kí ni mo á sọ lórí pé mo sọ pé ṣé ó ti mọ̀ bẹ̀ àbí kò mọ̀ bẹ̀?
Ee fi wọ́n sílẹ̀, ṣó ti yẹ? Ẹ̀hẹ́n, má worry. Ṣó rí card 500 tí mo rà àtowó call wọn yọnu ilé, ṣó ti yẹ? Ẹ̀hẹ́n, n tó kù kí ìwọ náà fi kó o lò bẹ́ẹ̀, ṣó ti yẹ?
Sanwó, ó ti sanwó.
Ẹgbẹ́ ẹ̀ sanwó.
Yes ma, ẹ ká sàn. Ẹ jọ mà, ṣé mo lè rí?
Ẹ wo, ẹ ṣe ayọ̀ yín ò ní bàjẹ́ o, wọ́n ní ẹ ti fún ọ lówó.
Ẹ mo ti fún ọ lówó.
Lórúkọ Jésù, àbọ̀ lọ́wọ́ àwa lórí.
Ọmọ yín ọba, ẹ mo rí lẹ́kọ̀ọ́, mọ́tò ló ń wà ń sìn.
Àwọn tírèsì bó ṣe ṣe ni ètò ọba ti gba owó ọba mú yàn.
Ẹ ní sùúrù.
Níjẹ̀bú bí.
Ẹ ní sùúrù, ẹ gbọ́ mi. Ọmọ yín, ọmọ yín, ọmọ yín, ọba, ọba, mo rí lẹ́kọ̀ọ́, mo rọ́ọ̀bà lẹ́kọ̀ọ́, mọ́tò ló wà ní ìsìn, mọ́tò ló wà ní ìsìn.
Ẹni sùúrù tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan ṣe ṣe pàpà bẹ́ẹ̀ ni pé nẹ́tíwọ̀kì yín gan ó fẹ́ dàbí ti tèmi ni. Mímọ̀ bóyá fásitì club kan náà ni gbogbo wa.
Tí yín ló wà òkè, ẹ
Ṣé ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀? Gbogbo tẹ́ ẹ bá mi sọ ní ìsìn ni pé ẹ bá mi rí ọba.
Ẹ mo rọ́ọ̀bà lẹ́kọ̀ọ́.
Orí mi mo dára, mo ti wà tipẹ́tipẹ́ tí mo ti sunkún káàkiri gbogbo ìlú Ìjẹ̀bú yìí pé mo ń wá ọmọ mi, mo ń wá ọmọ mi, mo ń wá ọmọ mi, mi ì dẹ̀ rí.
Ọba òkú, mo rí ọba lẹ́kọ̀ọ́, mo gba nọ́mbà ẹ̀, mo gba nọ́mbà ẹ̀, nọ́mbà ọmọ yín, ọmọ yín, nọ́mbà fóònù.
Ẹ wo, Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, kò sí wàhálà, ẹ bá mi pè é, jẹ́ kí n bá sọ̀rọ̀.
mo gbà.
Ìfẹ́ tí mi méjèèjì báyìí kì í fi gbọ́ gbọ́ kan tó sọ.
Èyí káàdì tèmi wá rà sí, ẹ wo bí a lè ṣe bẹ́ẹ̀, ṣó ti yé yín? Torí káàdì tèmi wá rà yìí, ẹ mo fẹ́ fi pe client mi ni, ṣọ́rọ̀ mi ti yé yín? Mo fẹ́ fi pe client mi. Now èmi máa fún yín ní nọ́mbà ọmọ yín, ẹ pè é fún ara yín, ṣó ti yé yín? N tó máa ṣẹlẹ̀ ní ẹja lọ sídìí mọ́tò.
Òhò, ẹ mú mi lọ sí Èkó.
Mo yín lọ sí Èkó báwo? Wọ́n ti gẹ̀ẹ́tì ẹ̀yin wúmá. Ẹ wo bí ìránṣẹ́ ẹ̀rọ àmì ìránṣẹ́ Olúwa ni yín ni mi ò ṣe yẹ̀yẹ́ yín o. Mo sọ wípé mo ní Màá fún yín ní nọ́mbà ọmọ yín, nọ́mbà màá kọ́ fún yín, ẹ lè pè é fún rárá yín.
Ẹ máa kọ nọ́mbà ọmọ nọ́mbà ọba, ẹ máa kọ fún mi.
Ẹ wá Ẹ ó ti wà.
Ẹ wo, ẹ jẹ́ torí ẹ lọ, ẹ jẹ́ ká jọ ẹ jẹ́ ká jọ ẹ Kò sí wàhálà.
Ẹ já lọ sínú mọ́tò kí n lọ.
Ènìyàn bá wádé là ń bá relé, ẹni ajá bá wà lájà ń bá lọ, àyàn mọ́ ẹni.
Now, what is the meaning of this nonsense? Eh? Ṣé gbogbo ibi tẹ́ fẹ́ máa exhaust budget yín sí nìyí? You people keep collecting money from me. Ẹ sọ pé ẹ lọ sí studio, ẹ lọ rí yẹ rubbish, ẹ yẹ ìkọ́ agbọ́ sókè, ìkọ́ ṣé nǹkan tí mo fẹ́ jẹ nìyẹn? Eh? What is your hair of professionalism? Tàbá dẹ̀ wí tá ìwé, ẹ sọ pé ẹ̀yin photojournalist, I'm a professional. Nonsense. Now, ẹ jẹ́ kí n sọ fún yín, ó lè má yé yín o. Ṣé àmọ̀ pé you see, I just told you they have given me the second chance just by the grace of God. Now look, ó ṣeé ṣe kó má yé yín. This contract I must not lose. Ẹ jáde lọ, ẹ wá jáde lọ, ẹ kàn lọ ya, ẹ kàn ń gbowó lọ́wọ́ mi, ẹ lọ ya àwọn tó ń dúró, àwọn tó ń. I said I told you times that number. Give me good pictorial abstractions. Àbí kí ni gbogbo rubbish yìí? Now look, wọ́n tún ti fún wa ní second opportunity. We have been given the second chance. After eléyìí, ṣe ìbá fún mi ní nǹkan tí mo need. If I have to go down for whatever reason, you are down also. Ẹ jẹ́ ká ṣọ́ra o, ẹ jẹ́ ká ṣọ́ra o. I'm fuming. I'm not happy with you. No, get out in my office. Keep your sorry for yourself. Àbí kí ni gbogbo nonsense yìí? I don't care answer. Ẹ sọ pé ẹ̀mí ni tó kú. Tí n bá lose contract yìí, if I go down, I will make sure we go down together.
Bí ayan ṣáláńgá ni.
Gàjí kọ́ yìí ni.
Bàbá o. Gàjí. Bàbá o.
Àwa nu.
Ṣe rí ọmọdé mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́. Èmi mọ̀ pé mi ṣe yìí, èmi ṣe wá bá yín kí n bẹ̀ yín. Ẹ má bínú, òun rè ìdọ̀bálẹ̀ mi rè. Òun rè, òun rè.
Gàjí àsóòlè dọ̀bálẹ̀.
Á dáadáa.
Bàbá bàbá bàlà wà. Ẹnu tí gbìyànjú fi borí ṣàjò ni. Èmi yìí fi ń lọlẹ̀ yìí. Fẹ́nu lọlẹ̀ lẹ́ẹ̀kan sí. Fi lọlẹ̀. Fi lọlẹ̀. Àìsẹ́ gbé ara wa. Kájú àwa lọ sí jákàdì kọ́. Ìwọ yìí. Tọ̀tọ̀. Ọ̀tọ̀ àbí ọ̀tọ̀. Wo Ìṣọ̀lá sílẹ̀ kò fún jẹ́ ọmọ bá kárakára rẹ ọmọ bá tiẹ̀ lọ́jà rẹ. Ọ̀dà ńlẹ́ o, ó kílẹ̀ yìí o, ó ń rarùn.
Kíni? Chief, kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Kíni?
Gàjí, kí ló fi chief?
Kí ni mo fi ṣe wọ́n? Àwọn gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀.
Gàjí, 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 Gàjí.
Wọ́n ní di ẹnu tẹ́gbẹ̀ẹ́ tèmi gbó ṣàkẹ́mi fi gbolẹ̀. Ẹ fi tọ̀dọ̀ yín gbò.
Gàjí, chief, ah, ah, Gàjí, Gàjí, kí ló ṣe fún chief? Kí ló ṣe fún chief? Gàjí, chief, ah, Gàjí, Gàjí, ah, chief, Gàjí, chief, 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 ah, chief, ah.
Àwo lọ o.
Gají, Gají, Gají. Adé ni wọ́n dẹ́yìn lọ́wọ́ yìí o. Ọlọ́ọ̀ jagun wọn ò sì ní Michael wà lùdà. Ta ni kò fi sá? Gají.
Wàhálà ẹ̀ pọ̀ ọba o, mo ní kó lọ jókòó kó bàbá ò tí.
Ìṣọ̀lá. Kí ló dé?
Bàbá mi ni o, ọba ni o, ọba ni o, ọba ni o.
Ọba.
Ọ̀rọ̀ pàtàkì kan má bá wa bàbá.
Ọ̀rọ̀ wà. Ẹ mọ̀ ń gbọ́.
Ó ní ọkọ̀ mo rí lóru mọ́jú o bàbá. Nǹkan ẹ̀ dá o, ẹ̀ dá o. Ẹ jẹ́ jáwé tán o, ẹ̀ dá o. Lójú àlá mi mo ti rí o. Bàbá, ṣé oléyàn rẹ̀ bá mi jà?
Èyàn tí mò ń bá jà.
Ẹ má bá yàn jà o. Ṣìkẹ́ má gba ìdọ̀bálẹ̀ kankan lọ́wọ́ ẹnikẹ́ni o. Ẹ má gbà o.
Kí n má gbàdọ̀ balẹ̀ yàn.
Ẹ má ó léwu o. Mo ń sọ̀rí wọn, ó léwu o.
Kí n má gbẹ̀bẹ̀ yàn.
Bíbẹ̀ fojú sunkún ẹ náà yìí o, ó léwu o. Ẹ jẹ́ má jẹ́ fojú sunkún, aláàánú mi rẹ̀ jẹ́ o. Aláàánú mi rẹ̀ jẹ́ o. Kéèyàn tó wò sùn wò sùn kó tó gbé kóró péré yàn kéèyàn má wà. Aláàánú èèyàn ni.
Ó ṣoríire. Ó ṣoríire.
Àṣẹ bàbá, àṣẹ bàbá, wọ́n ní kúrí wa o.
Àmín. Àtọjú àtẹnu àní fi sunkún tiẹ̀ náà.
Àṣẹ.
Ọ̀dà o.
Ẹ jẹ́ n padà rẹnu iṣẹ́ mi bàbá. Ẹ ṣe o.
Nífi wẹ́lẹ́ o, iye ọba o. Ìṣọ̀lá wẹ́n ní ẹ̀ka ìdẹ́ ìdánwò mi.
Ọ̀rọ̀ ńlá lọ́mọ ìwà sọ yìí o, kí n mọ́ gbàdọ̀ bá léèyàn. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n lọmọ ìsọ̀ òun tí mo rí lójú òun nísì lónà tó wá sọ fún mi yìí.
Ta tún ní wàhálà ìpọ̀jù o.
Ìṣọ̀lá.
Gàjí gàjí ọmọ.
Ìṣọ̀lá ọmọ.
Wàhálà ẹ̀ pọ̀.
Ọmọ
Gàjí.
Tààtún ní.
Bàbá rẹ̀ ṣe rí ọmọdé mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́ ẹ̀ kàn ní bínú.
Ẹ Ìṣọ̀lá, má jẹ́ ọ̀dọ̀ balẹ̀ o, má jẹ́ ọ̀dọ̀ balẹ̀ o, gbé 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 gbé, má jẹ́ balẹ̀ o. Má jẹ́ dọ̀bálẹ̀, jẹ́ dọ̀bálẹ̀, má dọ̀bálẹ̀, ah, gbé jẹ́ dọ̀bálẹ̀, ẹ jẹ́ dọ̀bálẹ̀ fún láyé. Ìṣọ̀lá, gbé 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 gbé, ìta ìta. Sígẹ́ẹ̀tì fi kásá sí, fi kásá sí, tí fàgágòdò sí.
Òṣì bàbá olórí burúkú tó wà lórí olóṣì olóṣì alápọ̀ bàbá òṣì.
Wọ Ìṣọ̀lá, tó bá tún wọlé, tó wọlé, tó dọ̀bálẹ̀. Fi lórí rẹ̀ ó di rẹ́ẹ̀dì. Ọgbọ́n.
Mo ti gbọ́ wa Mo gbọ́ sà.
Ọjọ́ wọlé o.
Omi ló mọ ibi ó ń gbọ́mọ lọ́wọ́ ẹ. Ẹ wá wọ́n bá kóró pé pẹ̀lú àwọn èèyàn yóò. Kọ́mẹ́dì ẹ̀mí tàkìtì òyìnbó bò. Omi tó máa dáde àtinúwá gbogbo tinúwá.
Ah,
It's been a long day.
In fact, very stressful.
Ó stressful pa. Dúró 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 dúró.
What's that?
Reverse, reverse.
Kí ló ṣẹlẹ̀?
Mo rí nǹkan tí mo rí ò rí.
Kí nìyẹn?
Reverse jọ. Reverse, reverse. Ó rí nǹkan tí mo rí ni. Wow.
Wow.
This guy gangan ló ń pè ní Mr. Rainbow.
In fact.
Just look at the colours.
Wo costume yẹn.
Hey, this is rich, radiant.
Owó dressing yẹn, ó yẹ pé mo ní láti máa garun
Ó dẹ̀ fẹ́ máa lọ.
Wẹ́.
Dúró jọ.
Kí ló wá rò?
Ṣó fi pé mi kàn fẹ́ wá wòran ni? No, now this is actually a beautiful sight.
Oh.
Yeah, it's something colourful. It's Creative.
It's true.
Count pictures guy you.
Yeah, now no problem.
Mo feel pé ọ̀gá máa like ẹ̀, but tán bá like ẹ̀.
Owó tẹ̀ ṣe dúró.
Hey, honestly, mo like ẹ̀ bàjẹ́.
Jẹ́ ìwò.
Mo like ẹ̀ bàjẹ́ wọ́. Èmi ò tiẹ̀ yé lè fún bọ́ọ̀sì o. Bọ́ọ̀ like ẹ̀ fine.
It's for your personal use.
Bọ́ọ̀ like ẹ̀, má worry, a máa tọ́jú ẹ̀ sí. A máa tọ́jú ẹ̀ sínú files. Wow, this is lovely.
Costume yìí.
Màá wọ́n mo tún change pose, change pose. Àbí bí ìpọ́n mọ̀ pé mo ń yà wò ni. Ah, guy, man, this guy is a clown. Bóyá tún dúró sẹ́gbẹ̀ẹ́ mọ́tò yẹn, wo nǹkan tí mo sọ.
Wow.
Mo bí mọ́tò yẹn tún ṣe fún ní colour sí.
In fact, ó wà very attractive. Ọlọ́run.
Mo ti ní enough shots. I love what I'm seeing.
Okay.
I think we can go now.
Yes. Then Yeah.
we can go.
Comedy, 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 comedy o. Ẹ̀mí ta kìtì o.
Actually, ọ̀gá, inú wa dùn pé ẹ appreciate effort wa lórí this very creative picture. But then, ó tún wá dàbí pé nǹkan tó ń jẹ́ kí inú wa dùn ló tún wá fi wá sí this situation of dilemma. Because as it is, task tẹ fún wa yìí is almost an impossible task. Ẹ mọ̀ pé mi ò like máa sọ pé nǹkan kan wà tí kò possible. But this particular one, tẹ́ni pé ká lọ máa wá guy yìí is, I don't know. Because on that particular day, it was not like we planned for it.
Yes, sir.
Another assignment tẹ fún wa, the other project, òun la lọ ṣe níjọ́ yẹn. Bá ṣe ń bọ̀ lákan dédé rí guy yẹn, as in, he was looking very fascinating. Mi kàn tẹ̀ wò pé àtàbá take àwọn shots yìí o, tẹ bá like ẹ̀, maybe a kàn lè fi sínú archive. Not knowing pé the project that ń work on all this while tí kò wá successful ni ó máa wúlò fún. But now telling us to go and look for the guy, ah, Ó máa le o, ó máa le, sir. Bá ní any possible means tẹ́yìn náà feel pé ẹ lè fi help wa in the search for the guy, ẹ jọ̀ọ́ ẹ sọ.
And again, sir, ẹ má bínú. Níjọ́ yẹn akọ̀rí ní street ni, so I believe pé picture yẹn ti máa wúlò àbí babe akọ̀rí ni so.
Now, what are you guys talking about? Eh? You're talking about impossibility. Ah, now look, it's not as if pé bóyá boy ten sọ yìí, bóyá highway kan lẹ ti rí, at a flash, a community kan lẹ ti rí now. Why not go straight to that community? Kẹ́ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá, kẹ́ẹ̀ lọ sáwọn parks. Eh? Ah, oh God.
No, sir. We actually know how important this project is. At least before now, a ti plan a lot of deliberate shots lórí this project. Wẹ́ pé a pe àwọn models, I get costumes and all tí wọ́n dẹ̀ reject ẹ̀ tó sọ pé wọn ò fẹ́. So a mọ̀ gravity ẹ̀, sir. We know, but we are just.
No, Túnmiṣe, no. Ẹ really mọ̀, tẹ́ bá mọ̀ ni, I mean, you'll be more serious about it than this. Ẹ wo, ẹ máa wá boy yìí ni o. You're going to be on the lookout for him, you get him for me. Torí tí a bá rí, we are really going to lose this project. I mean, wọ́n máa need consent ẹ̀ náà, wọ́n kàn lè gbé picture ẹni ẹlẹ́ni fún wọn. That's why they ask us to present him. Ẹ máa wá fún mi ní. I see. Bí mo ṣe ń rí tẹ́ ń wò yìí ń sìn, ó ti wá wà very evident pé ẹ lè rí. In fact, you don't seem to be making effort láti rí. Anyway, whatever tó bá wọn yìí kẹ́ ṣe, èmi náà máa tún set machinery in motion. Bóyá bí kí n lọ employ service àwọn security outfit kan, káwọn yẹn náà máa bá mi wá lẹ́gbẹ̀ẹ́ kan.
I'm so sorry o, but need I remind you pé this picture kò gbọ́dọ̀ leak síta, because tó bá ti ń di point tó yẹ pé à ń fi ojú guy yẹn hàn àwọn èèyàn, we don't know who is who. Kó má lọ di pé àwọn clients tó wà crazy about it, tó má ti mọ̀ pé okay, nǹkan táwọn fẹ́ fi tó jẹ́ pé àwọn wà crazy about ni everybody ti rí, what's the special thing about it? So sir, I know we are very anxious about this project, but we also have to be very careful in our dealings.
Olúwatúnmiṣe, you are dealing with an highly experienced boss.
I know, sir.
I know exactly what to do. Anyway, all the same, congratulations, because we have done a good job here.
Obi tó máa dáre àtinúwá. Comedy, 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 comedy o. Ẹ̀mí ta kìtì o. Omi ló mọ ibi ó ń gbọ́mọ lọ́wọ́ ẹ. Ẹ wá wo bá kóró pé pẹ̀lú àwọn èèyàn yóò. Comedy ẹ̀mí ta kìtì òyìnbó bó. Omi tó máa dáre àtinúwá gbogbo dẹni tí ń wá. Èyí tí ó ní.
Movement, movement. Lie down! Lie down!
Tí ẹ gbà lọ́wọ́ wọn, ọba kóró pé kí ló ṣe fún wọn o tán fi ń ṣe lára. Wọ́n ti gbàgbé pé bá a ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ẹjọ́ máa ṣe lọ, kàn máa ṣe lọ òwe.
Tani yẹ? Ìjẹ̀bú. Ìjẹ̀bú ni. Kí ṣẹlẹ̀? Mo ti gbálẹ̀kùn látàrọ̀ gbálẹ̀kùn. Mo bẹ̀rẹ̀ sí pàdé sọ́wọ́ èmi ń ra o, ọmọ yé mi o, ọmọ olùkọ́sà, ọmọ olùkọ́sọ́lá o, olùkọ́fẹ́lẹ́jà yé fún mi o, pa fún mi o. Wo wà láti ṣẹlẹ̀ ní gbòòrò, wà láti ṣẹlẹ̀ ní gbòòrò. Kọ́ ti ń pè Jagaban, òun rè pé ní Bourdillon, bóyá pé Bourdillon kó sọ́fọ́ kí Ambode má bọ̀, kí Ambode kí yẹn jókòó, òun Sanwó-Olú ní Sanwó-Olú ṣe jókòó kọ́ bẹ́ẹ̀ sọ pariwo oya helicopter o, helicopter rè ní Nàìjíríà láì àfi ní gàrẹ́jẹ ni àfi wúrúwúrú parapara wúrúwúrú parapara ní ìṣẹ̀lẹ̀ kí mi ra sábẹ́ ẹ síbi kan ti ń pè ẹ kórópè, ibi kórópè ti wà, kórópè yẹn bíbẹ̀ sí gbọ́ ìbọn àwọn ọmọ ẹ̀dá àwa máa ń dé máa ṣe, àwa máa ń dé tí máa ṣe kọ́ bẹ́ẹ̀ sí ìbọn kó bá kí n bọ́ sínú kórópè bí kí ṣẹlẹ̀ ìjọ sì lè jáde o àfi kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ kí ṣẹlẹ̀ ní sọ̀mù à wọ́n sọ fọ́ we don't see anybody, we no see anybody, we dey come back ní ìmọ̀ jáde pósítà rẹ̀ lè ní ìkó Mo bẹ́ẹ̀ sì mo sọ wanted. Ọba o, ọba o, wanted yóò gbé pósítà àdúgbò tí obituary ń rè má ṣẹlẹ̀ àyè. Ìjẹ̀bú rò tí wá sẹ́kọ̀ọ́ yẹn, òun rò má padà sí o.
Iye mi dẹ́sọ̀ mi kí n má wà o.
Wo wọ́n ti sọ ẹ́ sọ fún kó má padà wá, kó má wà o ti ṣe mistake yẹn.
Àìjẹ̀bùjẹ̀bù pé sọ̀fọ̀ gbá kórópè lọ́ọ̀ mi.
Kòrò pé mọ́ ọba gbá kòrò pé náwó rẹ̀ ò lè padà wá.
Tó jí gba Ìjẹ̀bú ìṣèjọ́ mi ni.
Kòkó lè ṣẹlẹ̀ níbẹ̀ sórí 5 o'clock lọ́la òun rò má ṣe kiri ọba jí lọ sí Ìjẹ̀bú. Ìjẹ̀bú rò tí wá sẹ́kọ̀ọ́ yẹn rò má padà sí o. Nítorí sọ fọ́tò rẹ̀ lè ní Èkó àti millions of millions of millions of millions of international.
Ẹ Ìjẹ̀bú, Ìjẹ̀bú, mo ti mọ̀ pé tẹ́tẹ̀lẹ̀ ìwọ àti ẹ máa kàn báyìí lórí burúkú, ẹ máa gbé wá sáyé Ṣé ilé tí mo jogún bá?
Ẹ kí ṣẹlẹ̀?
Ẹ wọ́n ní káwọn mọ́tà kì í ṣe ìtọ́jú mọ́tà kò wá bíbá.
Irọ́ àwọn tàbí wà ní gbẹ̀rẹ̀ ìgbà mo ní 5 o'clock ní màá sì kú wọ́n wọ̀ ṣẹ́kù but òun pósítà rẹ̀ lè ní gbòòrò tí ó dàbí ti sanwó olù tó ti abọ́dé sọ́fọ́ àgbájé o APC o àgbájé o
Tẹ̀mí ti bá mi, tẹ̀mí ti bá mi jẹ.
5 o'clock nọ́la òun má lọ àwọn ẹ̀kọ́ wo ibi rà dẹ́bọ̀rọ̀ dé ojú wa ó sì yàtọ̀ kó wá lọ ojú tó wọ pósítà kó má yìí pa ó ní òun ti lọ o.
Ọmọ yìí má fi mi lẹ̀, má fi mi lẹ̀.
Tírì ni mo ti máa jí.
Tí ìrùn máa gbọ́ mẹ́ta
Agbọ́dọ̀ bá ti jí.
Ọmọ yìí
àwọn ọmọ ibi rà dẹ́bọ̀dé ibi rà bọ́dé
Agbọ́dọ̀ bá ti jí.
má wà níbí o.
ibi rà bọ́dé mi ò sọ ọmọ yẹ o ọmọ yẹ wo káàmù jẹ́ kọ̀ọ̀kan káàmù jẹ́ bìrì pọ̀ ọ̀dọ̀ rẹ̀ rántí jẹ́ yẹn wọ́n á má pè mí lọ́kọ̀ yẹn jẹ́ ẹ tilẹ̀ fún méjì.
Wà ọmọ yìí ọmọ yìí mi jẹ́.
Ẹ Ìjẹ̀bú, tètè lọ máa ṣàlùjẹ máa palẹ̀ mọ́ ló bá palẹ̀ mọ́ ló bá.
Tí ẹ gbà lọ́wọ́ wọn. Ọba kóró pé kí ló ṣe fún wọn o tán fi ń ṣe lára. Wọ́n ti gbàgbé pé bá a ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ẹjọ́ máa ṣe lọ kàn máa ṣe lọ òwe.
Ọ̀gá ọlọ́pàá mẹ́lẹ̀ jọ ẹ ṣe mí mọ̀ nǹkan ń mọ̀rùn kúrun nípa rẹ̀ kí mi fẹ́ fi kóró pé ṣe kóró pé mọ̀ kankan ń pa rẹ̀ mọ̀ kankan ń pa rẹ̀ lọ́nà mi lọ́nà mi wọ́n tún fún mi bọ̀ Ọlọ́run bọ̀ mí kù orí iye ọba ń jẹ̀bùrẹ́ dúró tì mí ẹgbẹ́ tí wọ́á gbé mi ọ̀gá ọlọ́pàá ìjẹ́ ẹ má jẹ́ mi lẹ́wọ̀n ẹjọ́.
Ẹ wo gentleman, just calm down. Fọkàn ara ẹ balẹ̀, kò sí wàhálà. Guys, I think we need to really come down to his level. It doesn't seem to understand.
I agree, sir.
Ẹ̀wọ̀n ọdún 12. Tẹ̀mí ti bá mi.
Ní sùúrù, ní sùúrù. Wo arákùnrin, a ní kò fara ẹ̀ balẹ̀.
Oh gosh.
O ò ní wàhálà, o ò ní dààmú kankan bó ti wùlẹ̀ kó mọ̀. Wo a ti ń wá ẹ ó tójọ́ mẹ́ta o. Nígbà tá a wá ẹ títí tí mo ìgbà tí mo ní káwọn èèyàn wá ẹ káàkiri tí wọ́n rí ẹ, ìyẹn ló jẹ́ ká gbé iṣẹ́ yẹn fáwọn agbófinró.
Ìjẹ̀bú sọrí mi.
Kì í ṣe fún ìfìyàjẹra ẹni o, kán lè rí ìwọ fún wa ni. Wo kìíní, have a look at this.
Ọkọ̀ bàbá àjàgbére ọkọ̀ lọ fi nà mí lọ ọkọ̀ lọ gbé lọ yìí. Mo kú.
Calm down.
Mo kú ẹ̀wọ̀n yìí. Òun náà ni, òun náà ni.
Ṣe bí ìwọ ló wà níbí?
Èmi ni, èmi ni. Mo ti kú.
Ẹ ní sùúrù náà, kí lorúkọ ẹ náà?
Ọba ni, ọba ni, ọba ni, ọba kóró pé.
Ọba ẹ ní sùúrù, ò ní problem, ò ní problem. Sórí farabalẹ̀ kó gbọ́ mi dáadáa o.
Mo ń gbọ́ wọn, mo ń gbọ́ wọn, mo ń gbọ́ wọn.
Sórí àwọn iléeṣẹ́ kan tí wọ́n ní owó, iléeṣẹ́ ńlá ni, àwọn ni wọ́n rí picture yìí through wa, wọ́n wá like ẹ̀ gan-an. Ṣó dẹ̀ rí iléeṣẹ́ tí mò ń sọ yìí, tí wọ́n bá fi máa like picture èèyàn kan wípé kó wá jẹ́ bí ambassador, bí agbódegbà wọn tó máa máa bá wọn ṣèpolówó, because nǹkan tí wọ́n máa ṣe fún ẹ later, wọ́n á fún ẹ ní ìdánilẹ́kọ̀ọ́, wọ́n á ra nǹkan fún ẹ lóríṣiríṣi. Ó possible gan kí wọ́n tún gbé travel abroad tí wọn náà máa wá di ọlọ́lá.
Ẹjọ́ ẹbí bíbí ní abroad.
Ìlú òyìnbó, wọ́n á gbé ẹ lọ sí ìlú òyìnbó, wọ́n á yàtọ̀ sí bó ṣe wà yìí.
Amẹ́ríkà.
Everything á wá wà okay pẹ̀lú ẹ. Ìwọ náà dọlọ́lá, wà dọlọ́lá, wọ́n máa gbé nínú ọlá. So reason tí mo ṣe ní kí wọ́n wá ẹ wá fún mi nìyẹn, káwa lè present ẹ fún àwọn company yẹn, so that, I mean, ìwọ náà kúrò ní condition tó wà.
Yeah.
Iye mi, iṣẹ́ wọn rán mi sọ èyí tó tọ́ ni. Ẹ mọ̀ fọ àbíyamọ rẹ̀ lẹ̀. Iye ọba ńlẹ̀ gbọ́dọ̀ gbọ́ fọmú lọ ṣe wọn ìwúrúwé rán fọṣọ ọdún 12 dẹ́kun mo gbọ́ yẹn o rán fọ ẹ̀sẹ̀kúti àbí kí ni kan sọ lẹ́fẹ̀ẹ́ mo gbọ́ dídí yẹn o.
Calm down. Okay, Mr. Oba, ẹ calm down now. Kẹ́tì ẹ̀gbọ́n nǹkan tá a fẹ́ sọ.
Exactly.
Yeah, I think at this point nǹkan tí mo máa sọ ni pé orúkọ yín ló ròyìn. Yeah, because Ọlọ́run dìídì fẹ́ gbé yín sípò ọba láì làágùn rárá ni.
Ẹ fẹ́ lọ mú ìjọba.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi tí mo ya picture yín níjọ́ yẹn rẹ̀, We're just going. A kàn ń lọ lọ́nà ni. A dẹ̀ rí yín and appearance yín ó wà very fascinating. Èmi kàn tiẹ̀ wò pé bóyá ká fi ṣeré àbí ká kàn fi sínú archive. But as God would have it, nǹkan tá a ti ń pursue láti jọjọ́ yìí, through yín, iṣẹ́ tiwa gan ó wá dìrọ̀rùn.
Exactly.
So I want you to know that, okay, mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ wípé ipò ọlá lọ́lọ́run gbé yín sí báyìí. Kẹ́yìn kàn farabalẹ̀, nǹkan kan ta ní látọ̀dọ̀ yín. Ẹ máa ní láti farabalẹ̀ gan o. Ah, ẹ máa ní láti farabalẹ̀, ẹ farabalẹ̀.
Mo ti gbọ́ wọn.
Kẹ́ ẹ gbàgbọ́ pé ibi tẹ́ ẹ wà yìí, ilé ìkẹ́ni, ilé ìtura ni. Yeah, because ṣé ká sọ pé ọlọ́pàá ni wá ni, ah ah, ṣé a máa máa bá yín sọ̀rọ̀ lóhùn báyìí?
Why not?
Àbí ẹ rí ìbọn lọ́wọ́ wa? Ṣé rí handcuff?
Ó tì, ó tì.
Yeah.
Well, you know what will happen now. Ó dàbí ẹni pé kò ọkàn ò tí ò really balẹ̀.
Ah, this guy is impossible.
Very, very. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣebí tí a bá gbé ẹ lọ sílé ìtura, hotel tó wà òkè, tó jẹun tó mu, tí wọn náà rí bí a ṣe ń ṣe sí ẹ, ọkàn á lè balẹ̀.
Ó má balẹ̀.
Ẹ jẹ́ ká jẹ́ kó fìlà tó nà. Kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Mi jẹun kúrun, mi jẹun kúrun ẹbẹ.
No, kó lè ṣé tó bá jẹ́ pé ọ̀dọ̀ ọlọ́pàá ló gbé ẹ lọ, ṣé wọ́n máa fún ẹ lóúnjẹ, wọ́n máa fún ẹ kọ́kọ́ ẹ lè balẹ̀ kó lè mọ̀ pé ibi tó wà yìí.
Wọ́n ọmọ wo Ọlá, ọmọ nǹkan tí wọ́n máa ṣe. At least tí wọ́n bá ṣàgbé ẹ lọ sí hotel tó wà òkè, mo mí ní ilé ìtura tó wà òkè tó jẹun tó jẹ tó mú.
Ilé ìtura táwọn olówó máa ń lọ. A ní láti kọ́ tó sí ilé ẹ̀kọ́ náà lè ṣèdè tó wáyé. Àwọn hòtẹ́ẹ̀lì, ilé ìtura táwọn olówó máa ń lọ, tó ti máa lọ ń gbafẹ́, tó ti máa lọ ń ṣe fàájì. Ẹ̀hẹ́, tá a bá mú ẹ débẹ̀, kò ṣáà possible kọ́lọ́pàá mú ẹ lọ síbẹ̀.
Ẹ ok, ṣé kébì náà bá ẹ lọ ká lọ sí fàájì kọ́rọ̀ mi tí mò ń sọ yẹn kó lè wọ ilé tí dáadáa. Ọlá, you get something.
Officer, ẹ̀ ń fi iṣẹ́ ìsáré wà pọ̀. Ah, kárí mọ́tò yìí o, àfi mọ́tò sọmọ láàánú, wọ́n gbé mọ́tò lọ, ẹ̀yìn náà sáwọn akéèpé. Ǹjẹ́ àmọ́ kí mọ́tò yìí wọ́n sá? Mọ́tò tọmọ ìgbé lọ táàrí ọmọ ju orí títí náà lọ o. Kì í ṣe kẹ́ ẹ páàkì ẹ̀ lẹ̀ kí wọ́n gbé orí dáàfù lẹ̀, ọmọ ju orí dáàfù lọ o. Ẹ bá ń já abọ́ yìí. Ah.
Chief, ẹ fọkàn ara yín balẹ̀. Iṣẹ́ kékeré kọ́ lèmi àtàwọn boys mi là ń ṣe lórí ọ̀rọ̀ mọ́tò yín tó gbé lọ yìí o. And mo ń sọ fún yín, mo ń fún yín ní 99% assurance wípé a máa rí mọ́tò yín. Yes, a máa rí. Ẹ̀yin ní kẹ́ fọkàn yín balẹ̀.
Ẹ wo, ọ̀rọ̀ assurance kọ́, ọ̀rọ̀ assurance kọ́. Ẹ jẹ́ àṣọ bọ́ ẹ bá mọ́tò gidi ni. Davido náà fún ẹ tí ó máa lásùránsì àti ìmọ̀bí tí wọ́n bá dé dìsìn ẹgbẹ́ àwọn mọ́tò ni.
A máa rí.
Ẹ jẹ́ alẹ́kọ̀ọ́jẹ́ rírí ni o.
Ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀.
Ṣé wàhálà lórí mọ́tò?
Ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀.
Kí ló
Àwọn èèyàn kò jẹ́ aláìmoore ni. Kí yóò fi nǹkan ṣèyàn láàánú kó dẹ̀ gbé lọ. Tí ọwọ́ wa bá tẹ̀. Tọ́wọ́ wa bá tẹ̀.
Wọn ò mọ ní ẹ, wọn mọ náà ẹ ọkọ̀ ìgbéra wọn kúkú jẹ́ iṣẹ́ ọmọ náà lánàá, wọn sì gbé mọ́tò gbé lọ. Ẹ̀yin náà láti sọ fún tẹ̀lé bá wa wà àlẹ́ ló mẹ́ta lè gé sí.
Ẹ ṣáà ní sọ̀rọ̀.
Ẹ dákun, ọ̀rọ̀ 99.
That's motor tó carry plate number.
Ọ̀rọ̀ 99 kọ́ o.
Ṣé mọ́tò chief tá à ń sọ?
Olùgbòsó.
Okay. Sir, ọ̀gá Abubakar ló pè mí sin sir. Pé wọ́n mú àwọn suspect kan ní checkpoint. Pé that same motor tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn tó carry the same plate number sí chief. Wọ́n mú àwọn guys pẹ̀lú mọ́tò yẹn nísinsìnyí.
Mọ́tò mi?
Bẹ́ẹ̀ sir. Mọ́ that same motor tá à ń sọ nísinsìnyí.
Mọ́tò chief?
Bẹ́ẹ̀ sir. Are you sure? Bẹ́ẹ̀, I'm very sure, sir.
Ẹ jáde náà lọ. Ẹ jáde náà lọ.
Ah, no, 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 chief.
Ẹ jáde náà lọ. Kí ló dé?
Ẹ̀yin ẹ dúró dè wá sílé. Nǹkan táwa bá bá bọ̀ níbi tá à ń lọ yẹn ń sìn, àwa máa pè yín lórí fóònù, ẹ máa wá bá wa station.
Ọ̀dà èyí mọ̀ retí kọ́ọ̀lù yín. Ẹ dákun, ẹ fọ́jọ́ pẹ́. Ọ̀dà ọ̀dà ọ̀fíìsà o, ó ṣe gan o. Èyí ni wọ́n náà lọ́wọ́ bá dé pé mọ́tò mi náà ni. Èyí ni ọ. Ìwé ilé ìdájọ́ ẹ̀kọ́ wọn tó jẹ́ key point.
Ṣé tó rọ mọ́tò yìí ó dàbí màálù ẹ sí Fúlàní ni o. Bọ́mọ Fúlàní bá kú, ó bí ẹ̀jú kí màálù ẹ̀ kú lọ o. Ẹjọ́ tó rẹ bá a ṣe ní rírí ni o. Ó sọ lójú ọ̀gá mi kí mọ́tò ìdírírí lọ ju kọ́mọ èèyàn ìdírírí lọ o. Ẹjọ́ ẹjọ́ gan, ẹjọ́ ẹ bá wa wá rí.
My friend, ṣí gate fún àjọ.
Ẹ má bínú o, ẹ má bínú, ẹ bá ọ̀gá wá ní ọ̀gá lè lọ.
Ṣẹ́ràn ṣẹ́ràn, ó máa ń lẹ́ni tó máa ń ṣẹ́ràn fún un. Mo ti ń bi ẹ́ láìmọye ìgbà. Wọ́n ní kí ló mọ̀ nípa mọ́tò Chief Agbájé tí wọ́n gbé lọ?
Ọ̀gá, ẹ̀ kan béèrè lọ́wọ́ mi ni ṣé nǹkan tí mi ò ṣe, ṣé máa dẹ̀ parí ẹ̀ mọ́ra mi pé mo ṣe é ni? Ẹ̀mí mi ìṣáà ní sọ pé mo ṣe ẹ kò dá báyìí o. Tí ọ̀rọ̀ mi dẹ̀ ti sú mi because mo lè dé ní mo sọ pé gbà mi ò mọ nǹkan kan pa ẹ ẹ dẹ̀ lókè gàjí máa lọ sílé ọ̀dọ̀ tiẹ̀, máa dẹ̀ gba ilé ọ̀dọ̀ mi lọ.
Ẹ dá mi dúró sí bí ẹ̀sìn. Kí ni tèmi pẹ̀lú Ṣìfàgbájé? Ṣìfàgbájé òótọ́ lèmi àti wọn ní business tó ń gba mọ́tò, mo dẹ̀ gbé mọ́tò wọn padà fún ó tán. Ọjọ́ bá ń sẹ́gun wọn fẹ́ lù mí, èmi mú kan lónìí, àgbàlagbà ni wọ́n, tí n bá fún ọ ní upper court wọ́n lè gbàbẹ̀ lọ́mọ mi jẹ́, mo dẹ̀ fi wọ́n lẹ̀ kó má dẹ̀ di wàhálà náà lèmi tún ṣe kú mẹ́. Mo tún dé business ni, I don't know.
Gaji. Àti lọlé ẹ̀, ọwọ́ ẹ̀ ló wà. Ó da gbogbo ẹ̀ lẹ́sìn, ó ro gbogbo ẹ̀ lẹ́sìn. Àti lọlé ẹ̀, ọwọ́ ẹ̀ ló wà. Nísìnyí mo tiẹ̀ wá rí wípé o ò tiẹ̀ wá make attempt pé o tiẹ̀ wá fẹ́ jẹ́wọ́. Ṣùgbọ́n fún tó wá ṣe yìí, sergeant.
Sir.
Ní kí bọ̀bọ́ yẹn máa bọ̀.
Officer.
Yes, kí ló ṣe?
Gàjí, kí ló ṣe? Ọ̀sọ̀ fún ọmọ mi ni. Kí ló wọ́n mẹ́sàn-án kó mi sí láti jẹ tààrà? Kí ló ṣẹlẹ̀ ọ̀gán?
Gaji, sọ pé ò mọ bọ̀bọ́ yìí rí náà.
Gàjí, kí ló ṣe? Tí bá gbé gbajúmọ̀ náà lọ 40 years máa dúró torí ẹ̀, kí ló ṣe ẹ̀gbọ́n náà?
Ọ̀gá ẹ̀ ló ń wò náà. Ah, ṣé òun ọlọ́pàá ni tó lò máa tọ́ṣọ̀ mi? Kí ló ṣe é gan-an? Ah, má jẹ́ kí igẹ̀ ẹ̀dí sí fún ẹ o.
Gaji.
Ó lè ń gbé gẹ̀bọ̀ wá bá mi, ó lè ń rú gẹ̀bọ̀.
Ìwọ sọ pé ò mọ̀ rí náà. Sọ pé ò mọ̀ rí.
Ọ̀gá, ṣe rí gbogbo nǹkan tó bá ti sọ, gbogbo nǹkan tó bá ṣáà ló ti ṣẹlẹ̀.
Gàjí, kò yẹ kó ṣẹlẹ̀, ó rán mi ni ọ̀gá owó máa ń gbá wèrè yìí sí, ṣé kọ́sọ̀ yẹn kún yín ni?
Ṣé bọ́ọ̀ náà
Now, ẹni sùúrù.
Kí o wá kìtà ní mọ́lẹ̀, ṣé wọ́n jẹ́ ọlọ́pàá tó ìfẹ́ tọ́ṣọ̀ mi?
Ẹni sùúrù. Ẹni sùúrù. Gaji. Gaji, gbójú sókè, ó mọ̀ àbó mọ̀ ọ́? Ó ti yé mi. Ẹ̀kọ́ ti fojú mú mọ̀ ọ́n sìn. Ó mọ̀ ọ́.
Gbogbo nǹkan tó bá dẹ̀ sọ bó ṣe rí nìyẹn.
Gàjí, ó rán mi ni, kò yẹ kó ṣe rí nìyẹn.
Mo ní nǹkan tó bá sọ bó ṣe rí nìyẹn. Ah, mo rẹ́ o, mi ò rẹ́ o, bó ṣe rí nìyẹn.
Ṣó ń yà yín lẹ́nu ni? Má jẹ́ òyà ẹ́ lẹ́nu.
Sọrí o. Personal sir. Ọmọ yé mi.
Ọmọ yé mi rè o. Ó ti pẹ́ tó.
It's okay, it's okay, gentleman. It's okay. Ṣíṣẹlẹ̀ ẹ lè súnmọ́ wọn jù, ẹjọ́ ẹ wá máa gbọ́ ọ̀gá.
Ọmọ yẹn mi, òun rèé o, òun rèé o.
Lẹ́fẹ̀ẹ́.
Ẹ jọ, ẹ lọ sínú ilé kẹlọ gbé ike gàrí wa kọ́ mú omi àti tó ti gbé wá.
Láti ṣe.
Ṣónẹ́kan ṣónẹ́kan.
Ìkùkùlùkùlù bẹ́ẹ̀ o. Ó gidi gan.
Ọmọ yé mi.
Ó yá, jẹ́ ó yá, ẹ̀rọ oníṣẹ́.
Ó yá.
Wọ́n fẹ́ mú gàrí sẹ́.
Ẹ lọ, excuse me, ọ̀gá ẹ lè mú gàrí for now due to health.
Knowledge.
Sọ fún yín. Sorry, wọn tí lè mú gàrí for now.
Gàrí làwọn ọjọ́ mú nínú ìṣọ́ dáadáa.
Àwọn dókítà yẹn ṣáwọn yẹn mú ṣẹ ni.
Ooo, ẹ lọ mú ike wa jáde.
A máa gbó kaba mú gàrí tán. Ẹ lọ mú kéwàá.
Ọmọ yé mi, ọ̀rọ̀ gidi gan mi fẹ́ bá ẹ sọ.
Ẹ lọ, gentleman, ẹ lè jókòó síbí báyìí, ọ̀gá ni.
Ṣùgbọ́n Ilẹ̀ tí a.
Ọmọ yé mi. Ọmọ yé mi.
Ọ̀rọ̀ wà gidi gan o.
Yé fún bí kọ́.
Dédé wọn àlàáfíà wọn wà.
Iye ọba kọ.
Mo ti mí sí rẹ bàjẹ́.
Mo mí sí rẹ jù. Jù.
Ọlọ́run o.
Sọ́kàn ń gbéyàn kan ń gbéyàn lọ kan ń gbéyàn bọ̀ kan ń gbéyàn lọ kan ń gbé.
Ká máa dúpẹ́ náà Ọlọ́run. Àdédé ọ̀dọ̀ rẹ rèé. Ìwọ gọgọ ọba kóró péré wa dé ọba ńlá yìí.
Ibi wọn fún mi sílẹ̀.
Jọ torí Ọlọ́run ìrànlọ́wọ́ gbọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Sórí kóró pé mi méjì ńlá nfẹ́ sọ́ di 10 nfẹ́ máa ṣe importer and exporter. Jọ.
Ọmọ yé mi. Ìyẹn ló tún bẹ̀bẹ̀ fún. Mo ti ní lọ́kàn máa wá ẹ kiri máa wá ẹ kàn. Tẹ́lẹ̀ máa ra kóró pé 10 rẹ.
Ó ti ya.
10.
Ó ti ya.
Pẹ̀lú 20 million.
20 million.
Mo ti ṣètò rẹ̀ kalẹ̀. 20 million mo fẹ́ fún ẹ.
Abájọ kárẹ̀mọ gúúsì tó ń ti ní ya ṣe òun sáà lóko òun laboríta kan ìpè mi owó máa bọ̀ kọ́ sọ fún ara máa san owó máa bọ̀. Àṣebó ṣe rí rè.
Ó mú dèmi bí.
Ẹ
Ọmọ sátijọ́ mi wà náà yìí. Àtijọ́ mi wà. OBO.
OBO.
Àtijọ́ mi wà.
BMW.
Oníyan Zlatan.
Oníyan Aloma.
Yes sir, we are on our way, sir.
Okay sir, ọ̀gá.
Ẹ jẹ́ kí n kọ́ ọmọ yẹn mi.
We call you back sir. Àkàndá ti máa pè é.
Okay sir, okay sir.
Gbọ́ ọmọ yé mi. Àwọn yé mi.
Kábíyèsí rí Ọlọ́run.
Ìgbẹ̀yìn ní ká máa tọrọ láyé wa gbogbo.
Ìwọ ló tún wá padà wá lórí ìtọ́ wa dúpẹ́.
Ẹ̀dá tó mọ̀ gbẹ̀yìn Àforí ẹni.
Kọ́mọ sí tọ́lọ́run ò lè ṣe o. Àbábà ìdá nǹkan yìí. Lọ́ba tó jẹ́ pé alẹ́ tí yóò pẹ̀tù lẹ́yìn wọ́n máa pè ọ́. Gbogbo ojú ẹ̀ ló ti wá tutù yìí. Owó mọ̀ dáa o.
Ẹ́ níwò tá a pè lọ́ba kórópè tó wá débẹ̀ eré àwàdà ó wá jẹ ambassador. Kò sí dípò Ọlọ́run ọ̀ka o.
Chief, wọ́n mọ̀ sọ ní kòye ẹ̀wọ̀n eré láàmì ẹ̀wọ̀n eré túgbà mi.
Ọlọ́run ni, Ọlọ́run ni.
Àtúrú kórópè rẹ gbérí mi lọ́jọ́ kìíní àná. Ìjẹ́ kan rí mi lẹ́gbẹ̀ẹ́ kórópè ẹ̀ kí mo dúró kí mo pósì wáyé kan yá fọ́tò mi àfìgbàràn yá mi kan sọ mi dábàá sádọ̀ lẹ́ni ni mo fi di ẹni yìí kí mo dẹ̀ ní ẹ̀yẹ o ẹ̀wọ̀n gangan rẹ̀ yẹ kí n máa dúpẹ́ náà rẹ̀.
Ẹ odò tó bá ti gbàgbé orísun yọ padà gbẹ ni. Inú mi náà pé ọ gbàgbé orísun ọ ò sì ní gbẹ láéláé. Èmi náà ṣe bí ìṣe dáadáa síwájú rẹ̀.
Chief, mi lè gbàgbé orísun mi. Torí fọ́ kí n bá gbàgbé orísun mo lè gbẹ.
A ò ní gbẹ, ò ní gbẹ.
Ẹ̀hẹ̀n, chief, ó máa ní kọ́ńtrátì kan mo gbé wá rí wọn ni.
Kọ́ńtrátì?
Lọ́dọ̀ látọ̀dọ̀ àwọn China.
Àwọn ṣe ń kó.
Àwọn rèmi ṣe kúrò pé gangan ẹ̀. Wọ́n fẹ́ gbé kọ́ńtrátì kan rí mi. Wọ́n á rò pé kọ́ńtrátì yìí máa tún máa ṣe má bàa sádọ̀ mo jẹ. Mo wá sọ ìwọ̀n fọ mí lè ṣe iṣẹ́ méjì papọ̀ o. Kí máa ṣe ambassador, kí máa ṣe supervisor kórópè. Wọ́n á fọmọ náà ká kan. Mr. Ajagbe, wọ́n wà trustworthy. Ìdíye wọn wá. Mo ti forúkọ wẹ́lẹ̀ already o.
O ti forúkọ mi sí.
Mo ti forúkọ wẹ́ sí. Already.
Ẹ gbà mí, mo rí nǹkan o.
Àbẹ́dà.
Kí ló dé ní ilé jẹ? Kí ló dé ilé wọlé tọ̀ mí yìí? Ọba ti yé kó ti yọ rẹ̀.
Ọba tán.
Ọba ò ní sórí ibú o. Ò ní sórí ibú o. Ẹ rí nǹkan ìyẹn bẹ́ẹ̀ ò ní yóò padà rántí yẹn bí bọ̀ sí rántí mi. Ò ṣe mo dúpẹ́ o. Ẹ wo gbogbo ọ̀nà ọmọ yìí kọ́ńkọ́ bá gbọ́ dáná tó jẹ́ kí lọ́ọ́ jẹ náà kí wọ́n bọ̀ dáná nǹkan tó jẹ.
Ẹ má ṣe yọnu ẹ chief, ibi mọ́ mi lọ sí pọ̀, ibi ọ̀nà pọ̀, ọ̀nà pọ̀ ṣíkẹ́ má ka nọ́mbà rẹ̀ wá kí mi wẹ́wọ́ sí.
00
00 22 132
132 22 42
42. Ó yẹ kó ti wọlé wá.
Àfìgbà tó kọ́ ọ̀rọ̀ ọmọ epo.
Ìgbẹ̀yìn ni, ìgbẹ̀yìn ni, ìgbẹ̀yìn ni, ìgbẹ̀yìn láyé ẹni o, ìgbẹ̀yìn rẹ̀ òwe.
Yọba yọba yọba.
Ẹ wá wọ́n bá kóró pé
Mo ti mísì wọn bá jẹ yọba yọba.
ẹ wá wọ́n bá kóró pé pẹ̀lú
Mo ti mísì wọn.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Yọba.
Àwọn ọlọ́pàá làwọn èdè.
àwọn èèyàn yóò.
Wọ́n ṣe ọlọ́pàá àwọn rẹ́mi sọ mi, àwọn sọ mi sọ mi.
Ọ̀ṣọ́ ẹ̀.
Ẹ wọ́n mi sọ mi, wọ́n mi sọ mi.
Wọ́n mi sọ ẹ̀.
Ẹ wọ́n mi sọ mi.
Ọba. Ọba.
Ẹ èmi rè.
Ọba.
Ẹ yọba tí mo ti di ambassador, ambassador àwọn ọ̀rọ̀ fi ń polówó lẹ́kọ̀ọ́.
Ó ń tẹ̀dọ̀.
Kẹ bá dẹ́kọ̀ wá ẹ gàdàgbà ẹ máa rí fọ́tò mi gàdàgbà ẹ mo ti di ọba lẹ́kọ̀ọ́ ọba. Ẹ máa ṣe bó ohun ẹ lábúlé. Ẹ máa ṣe lọ ń jẹ̀bù, ẹ máa ṣe lọ ń jẹ̀bù.
Ó ń tẹ̀dọ̀. Ṣé ó ń tẹ̀dọ̀ ni?
Mo ti di ambassador, ambassador, ambassador.
Abáṣẹlẹ́dọ̀.
Ambassador, ambassador.
Abáṣẹdọ̀.
Ẹ mo ti di ambassador, mo ti di ambassador iye mi, iye mi, iye mi, èmi rẹ̀ ní mọ́tò méjèèjì.
Yé ọlọ́dọ̀ mọ́tò.
Ẹ ìṣẹ̀fẹ̀nu rẹ̀, ìṣẹ̀fẹ̀nu rẹ̀.
Ìwé lẹ́nu mọ́tò.
Ìṣẹ̀ ẹ. Ìyọba, ìyọba, máa gbéwèé rí wọn, máa gbéwèé rí wọn. Bóyá ẹgbẹ́ bọ́dí wọn.
Comedy, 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 comedy o, ẹ̀mí ta kìtì o. Omi ló mọ ibi ó ń gbọ́mọ lọ́wọ́ ẹ. Ẹ wá wo bá kóró pé pẹ̀lú àwọn èèyàn yóò. Comedy ẹ̀mí tàkìtì òyìnbó bò. Omi tó máa dáre àtinú agogo dẹni tí ń wá. Èyí tí onídéjú fìlà lọ, wọn ò ní fàdé lọ rárá. Àwọn òmùgọ̀ ń ṣoṣùká, wọn láwọn fẹ́ gbé àpáta. Ṣèbẹ̀rí kátikàti ọwọ́ wọn ò yẹ gbàkẹ́jẹ́. Omi ló mọ ibi ó ń gbọ́mọ lọ ẹ. Ẹ wá wọ́n bá kóró pé pẹ̀lú àwọn èèyàn yóò. Comedy ẹ̀mí tàkìtì.